Ń wò wá kíkí tí ó bá gbogbo àsìkò mu gẹ́gẹ́ bí ìlànà tí Ọlọ́run àti tànábì ní pé àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run àti àlùbáríkà tí àwọn àgbàlagbà ń pè ní orí ajẹ́jẹ́ tán, Ọlọ́run kó mú bá ẹnì kọ̀ọ̀kan wa lápapọ̀, ọlá nàbùwà Muhammad. Ìjókòó lẹ́wà ní àárọ̀ yìí pẹ̀lú Mawlana Fadilatu Sheikh Alhaji Abdul Wasi' Waliyullahi Atayese Jakmal Asadul Waizina, ọmọ Babalagege, lérí àwọn ọ̀rọ̀ mímọ̀ gẹ́gẹ́ bí ìṣe àwọn àlùfáà wa, gẹ́gẹ́ bí ìṣe wa ní Jakmali àti gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbé lọ́wọ́ lójú ọ̀nà tí a wà. Alákọ̀ọ́kọ́ tí a máa gbé yẹ̀wò lórí ètò láàárọ̀ yìí, òun ní èyí tí ń lọ tí ń bọ̀ nù mímọ̀ tí àwọn tí wọ́n jẹ́ àwọn aṣáájú náà ti dìbéètì lérí ẹ̀, lérí ọ̀rọ̀ mímọ̀ tó fi wá dé rí àwa generation tí à ń bẹ̀ǹbẹ̀ yìí. Kí ni nǹkan náà? Alákọ̀ọ́kọ́ òun ni ọ̀rọ̀ lílo ẹ̀ṣọ́ fún ọkùnrin. Kí ni ojú tí Islam fi wò ó? Kí ni Islam sọ lérí ẹ̀? Kí ni Al-Qur'an sọ? Kí ni hadith anabuwa Muhammad sọ? Kí làwọn àáfàá sọ lérí ẹ̀? Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ fún ọkùnrin láti lo ẹni hilia tí a ń pè ní ẹ̀ṣọ́, bóyá bíi góòlì, nẹ́kílẹ́sì, bangusi tó jẹ́ bíi góòlì, sílvà fún ọkùnrin, kí ọkùnrin ó lo chain? Kí lójú tí Islam fi wò? Ǹjẹ́ ọkùnrin lè lò ó? Alákọ̀ọ́kọ́ ìbéèrè wa láàárọ̀ yìí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ tí ó wá já wa láyà tó sì já ayé láyà, àmọ́ a mọ̀ pé àwọn àlùfáà wa gbà Atáyéṣe ọmọ Babalágége Asadul Waizina, nǹkan kan kì í ka bàbá láyà, torí bàbá tí máa ń ní ìpalẹ̀mọ́ fún gbogbo nǹkan, kódà kí nǹkan náà ó tó ṣẹlẹ̀, ṣáájú kí nǹkan tó ṣẹlẹ̀. Àwa tán bá wá sọ fún àbí àwọn tán bá ń wò ó, ó lè wá bá wa lógìkì pé ah, bó o ní kinní yìí ti wá rí, níbo ni wá ń lọ? Àfi kí á tún padà sọ́dọ̀ àwọn àlùfáà wa láti béèrè kí ni nǹkan náà. Ni àwọn àlùfáà wa ń ṣe wáàsí lọ nílọrin níjẹ̀ẹ́ta. Wáàsí náà wọ́n bá lọ, wọ́n bá wáàsí lọ, wọ́n wá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ àwọn ọmọ oníyàwó. Àwọn àlùfáà wa ń ṣàlàyé fún gbogbo àwọn jàmá bí wáàsí pé àwọn tí wọ́n ń ṣe yahoo wọn ò ní wọ náà, ẹ mọ̀ pé wọ́n lọ́mọ náà. Báwọn àlùfáà wa ti ṣàlàyé kíní yìí, ó ṣọ́ọ̀kì wa bákan tó sì ká wa lára kọ̀ pé ẹ́ Àtàyè ṣe tún sọ odidi nǹkan ńláńlá lẹ̀. Torí ìdí eléyìí la fi wá rí i pé a ní ìdí kí àwọn àlùfáà wa bá wa tàn mọ́lẹ̀ sí i dáadáa, kán bá wa fẹ́ lójú lórí mọ̀ọ́dún yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní social media, kódà TikTok, àwọn èèyàn ti fà á lọ gbá pé ṣé kinní kan Àtàyè ṣe ó tún dé o, kinní kan. So torí ìdí eléyìí la fi rí i pa nídìí káwọn àlùfáà bá wa ṣàlàyé. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé yahoo, akramakumullah, kí ni ń jẹ́ yahoo gẹ́gẹ́? What is yahoo? Ma ma'na yahoo? Kí ni ìtumọ̀ yahoo lógàtà wastilaha? Ṣé yahoo tí ẹgbà lérò lèyí tí ayé mọ̀ sí yahoo ni, àbí ọ̀tọ̀ ni tí ẹgbà lérò pẹ̀lú yahoo? Kí là ń pè ní yahoo? Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ wá ni pé tí ó máa jẹ́ bí question yẹn ni pé àwọn ọmọ yahoo yẹn, bí ojú ọ̀nà mélòó ni kíní òun pín sí? Sí ojú ọ̀nà ẹ̀yọ̀kan táwa ń pè ní yahoo ń pé n tí wọ́n mọ̀ sí yahoo láyé òun náà yahoo, ǹjẹ́ àwọn nǹkan míì tó ń bẹ tó yẹ pé àwọn nǹkan yìí náà yahoo ni, àwọn eléyìí náà yahoo ni? Ọ̀dà ibo ni mọ̀ sí ìrù ẹ̀? Ṣé wọ́n wọ náà ni tó yẹ pé ẹni tó bá ti ṣe, iná ti wà ní pèsè kalẹ̀ fúnrú ẹni bẹ́ẹ̀? Hayakumullah, àwọn nǹkan yìí ni a lébẹ́ẹ̀lì kalẹ̀ tí a fẹ́ kí ẹ bá wa ṣàlàyé, kí ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ lérí ẹ̀, kí ẹ ṣàlàyé mímọ̀, kí ẹ analyse tí ń jẹ́ mímọ̀, qala Allahu wa qala Rasul fún wa ní eré ẹ̀. Hayakumullahu ta'ala wa bayyakum. Mùsùlùmí tí ẹ bá ti ń wọlé sórí prógrámù, ẹ máa lẹ, ẹ máa love ẹ máa like, ẹ máa share prógrámù yẹn. So àwa tá a wà ní TikTok, ẹ máa share, ẹ máa like ẹ. So wọ́n ní ẹ máa power tap bí àwọn oní kíní ṣe máa ń ṣe, ẹ máa para tap, ẹ máa para tap. So ẹ máa bó kó máa lọ síwájú, ọ̀rọ̀ tiwa náà máa lọ síwájú. Hayakumullahu ta'ala.
Alhamdulillahi rabbil alamin.
الرحمن الرحيم مالك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Sallallahu alayhi
Àlékún ìkẹ́ àti ìgẹ̀ àtàánú Ọlọ́run fún gbogbo àwọn ẹni rere.
Àmín.
Kí àlékún ìgẹ́ àti ìgẹ̀ àtàánú Ọlọ́run kó bá gbogbo àwọn tí wọ́n jó lóore wa nínú àwọn àlùfáà wa tí wọ́n ti lọ.
Àmín.
Àánú rẹ̀ kó máa bá wọn tí ń bẹ lókè pẹ̀lú ní ọlọ́mọsàbà wa ṣàlékún dáadáa wọn. Alibarikola Muhammadu Rasulullah. Gbogbo jama tí ń wò wá ní gbogbo àyè tá a ti ń wò wá, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ìbéèrè méjì yìí, á dáhùn méjèèjì.
Hayakumullah.
Á dáhùn méjèèjì pẹ̀lú ògùn Ọlọ́run, kí Ọlọ́run kí ó jẹ́ àrígbóyé dáadáa.
Àmín sá, Allahu fi àwọn.
Kọ́lọ́ mọ́sá ṣàánú wa.
Àmín.
Kọ́sìm.
Na'am.
Tí n bá ti pè ọ́ bá wọn mọ̀ pé
Hayakumullah.
Nǹkan ọ̀fẹ́ ẹ́ Ọ̀fẹ́ bọ́nu.
Ìbọn fẹ́ jáde. Hayakumullah.
Allahumma allimna bima yanfa'una.
Àmín, àmín ya Allah.
Kí Ọlọ́run ó fi tí ó ṣàǹfààní fún wa mà wá nínú mà.
Àmín ya Allah.
Àkọ́kọ́ mbẹ̀ ni wípé Islam, ojú rẹ̀, ojú Islam òun ló gùn jù nínú gbogbo ojú.
Masha Allah.
Àmọ́ mùsùlùmí tí ń bẹ́nu Islam, ojú wa ló kúrú jù.
Allahu akbaru.
Ẹ̀sìn wa gùn, ojú ẹ̀sìn wa, ojú ẹ̀ gùn.
Ojú ẹ̀sìn wa gùn.
Ó ní bu'udu nazar, ó ti yé.
Naam.
Àmọ́ àwa tá à ń ṣe Islam, ojú wa ọ̀nàrò.
Naam.
Ó ti yẹ gẹ́gẹ́ báwọn ojú wa ó Ọ̀dẹ̀ dáa kí a fi ojú tó gùn wo ẹ̀sìn tí ojú rẹ̀ gùn.
Ojú myopia la fi ń ṣiṣẹ́. Masha Allah.
Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé kíní kan mọ́kọ́ fẹ́ kọ́kọ́ mọ́ nínú béèrè tó ọkọ́ béèrè nípa ọ̀rọ̀ ti heliya àtàhálí lirrijal.
Masha Allah.
Kí ọkùnrin ó lo zina, kó lo ẹ̀ṣọ́.
Naam.
Kí ọkùnrin lè lo gold, ó lè lo silver, ó lè lo sílíkì. Àwọn ọ̀kẹ́ mẹ́ta ń pè ní sílíkì.
Sílíkì.
Sílíkì òun ni wọ́n ń pè ní jawhar. Let's get.
Naam.
Àwọn ní wọ́n ń pè ní harir.
Harir.
O ṣeun. Sílíkì náà ń pè ní harir. Tí a wá rí gbogbo àwọn nǹkan yìí àti alóòlù lóà, àbí kílẹ̀ máa pè é?
Ẹ alùlù.
Alóòlù, aljawhar, alharir, alzahab, alfidọ, gbogbo nǹkan yẹn, o ti yé báwọn, náwó kan náà ni wọ́n, ìran kan iná ni wọ́n. Èyí tí ń jáde nínú lẹ́lẹ̀ tí wọ́n ń wà nílẹ̀ ẹlẹ́ bí gold tí wọ́n wà kùsà rẹ̀, àti èyí tó jẹ́ pé nínú omi ni wọ́n ti ń gẹ̀tì rẹ̀.
Na ti ń gẹ̀tì ẹ̀.
So get.
Naam.
Tó jẹ́ zina, tó jẹ́ nǹkan àmúṣe Ẹ̀ṣọ́.
ọ̀ṣọ́.
Ìjẹ́ ọkùnrin lè lò èyí tí gbogbo wa náà bá wọn ni wípé bọ́kùnrin báyìí lo góòdì kínkínní báyìí, ó ti yé báwọn.
Naam.
Ó ti dọ̀mọ́ nánu.
Tẹ́lẹ̀.
Ẹ̀ tẹ́lẹ̀, kò gbọ́dọ̀ lo aago tó ní gold, kò gbọ́dọ̀ lo Diamond, ó ti yé.
diamond. Naam.
Kò gbọ́dọ̀ lo. Tọkùnrin bá ti lo, ó ti dọ̀mọ́ nánu, kèfèrí ni ọ́, torí pé wọ́n gbà pé àwọn kèfèrí ni wọ́n ń lo àwọn gold, mùsùlùmí kì í lo gold. Mọ́lá kọ́sìm.
Naam.
Ọ̀rọ̀ Ọlọ́run kọ́.
Naam. Hayakumullah.
Ọlọ́run kọ́.
Tọ́lọ́run kọ́.
Ọlọ́run kọ́.
Naam.
Ìsìlámù ọ̀harama kalo gold.
Naam.
Ìsìlámù ọ̀harama kalo silver.
Naam.
Ìsìlámù ọ̀harama kalo harir táǹpẹ̀ ní slick.
Naam.
Ayé bẹ́ẹ̀ kọ́?
Naam.
Ìsìlámù ọ̀harama rẹ̀. Mo wá kọ́kọ́ fẹ́ béèrè kakọ́ mọ̀ tó sọ pé ojú Ìsìlámù gùn gan, kakọ́ mọ̀ ní pé kí ni ń jẹ́ Islam, kí ni ń gáìdì Islam. A kò bira wa pé kí ni guardian, àbí kí lè máa pè é fún Islam, kí ló ń
supervise
supervise Islam, kí ló ń secure Islam, tọ́fà tí mùsùlùmí ò fi, tí Islam ò fi bọ́ sí ọwọ́ ọlọ́wọ́ báwọn ẹ̀sìn míì ṣe bọ́ sọ́wọ́ ọlọ́wọ́ tó di gbàrọ̀ gudu tẹ́ nǹkan mi wọ̀.
Masha Allah.
Kí ló fà á tí nǹkan mi ò fi rí bí wọ Islam? Nǹkan ẹyọ kan náà ló ń supervise, ló ń supersede ẹ̀.
Naam.
Òun ló ń supervise ẹ̀, òun náà ní Alukur'an, òun náà ló ń guide ẹ̀, òun ló ń secure rẹ̀.
Òun ló supervise ẹ̀. So to get Alukur'an yìí, Ọlọ́run wá so perfect, ó kóde alukur'an.
Naam.
Ọlọ́run lọ́mọ tó fi kóde ẹ̀ fúnra. Ọlọ́run náà lọ sọ pé la ya'ti al-batilu min bayni yadayhi wala min khalfihi. Bí ìbàjẹ́ bá lóun ọgbà, bí irọ́ bá lóun ọgbà wájú wọlé, kò ní ríbi wọ̀ Nínú alukur'an.
sínú Alukur'an.
Wala min khalfihi, bí irọ́ bá lóun ọgbà ẹ̀yìn wọlé sára alukur'an, kò ní ráyè wọ̀.
Naam.
Torí pé ọ̀dọ̀ ọba tó jẹ́ hakim, ọba tó gbọ́n ju, tó ní ọgbọ́n tí fún àwọn tó gbọ́n lọ́gbọ́n, ọba tó ń produce ọgbọ́n, ọ̀dọ̀ ẹ̀ ní alukur'an yẹn ti wá.
Masha Allah. Lọ́wọ́ ní mójútó Kùránì.
Òun ní sì mójútó. Inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafizun. Àwa la dọ̀ kalẹ̀ ní àná tí alukur'an yìí, àwa náà la sì máa tọ́jú ẹ̀, la máa mójútó. Ngbọ́ Ọlọ́run ti wá tà wá la hifsu àti rẹ̀áyà alukur'an fúnra rẹ̀ kún wọn máa mójútó. Ó ti yé.
Naam.
Nta bá ti wá bá ń bẹ̀ ọ̀gbọ́, òun lọ̀nà wa.
Naam.
Èyí tá a bá ti bá ń bẹ̀, tó bá ti dákẹ́ tí ò sọ ọ̀gbọ́, bá a bá rí i níbòmíì látòrí àdìs, tá a bá rí i tí kìnìún yẹn bá ń sọ wípé ìjìyà báyìí ní bẹ́ẹ̀ bí nǹkan yìí, tá a sì dénú Alukùránì tí Ọlọ́run super
Nípa rẹ̀, tí Kùránì bá ti sọ̀rọ̀ Ọba tó mójútó Islam fúnra rẹ̀.
Tó mójútó Islam, tó mójútó gbogbo ẹ̀, ó wá fa Alukùránì yẹn mójútó Islam, ó tún wá lóun tún ń fi Kùránì mójútó Islam, ó lọ́wọ́ lóun gàgán tún wá mójútó Alukùránì, torí pé bá Alukùránì báyìí ní problem, Islam ò ní problem. Kùránì yìí ní security Islam.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣe à ń pé security, kò yẹ kí security ò tún ní security mọ́.
Bẹ́ẹ̀ni.
Àfáà.
Kò yẹ kí báńsò mọ́ gba
Kò yẹ kí báńsà ó tún gba báńsà. Nígbà báńsà dúró lẹ́yìn ẹnìkan, lẹ́yìn ọ̀gá tó ń tó wá ní báńsà, báńsà kì í ní báńsà.
Masha
Àmọ́ Al-Kùránì á fi ṣe déédéé báńsà tó gáìdì Islam, tó dúró báyìí. Ó ti yé báwọn. Ọlọ́run tó wá fi rẹ̀ ṣe báńsà Al-Kùránì tí ń jọrọ̀ rẹ̀ fún rẹ̀.
Jalla jalaluhu.
Ọba Al-Kùránì sọ wa, ó fi gáìdì wa. Kò fẹ́ kí ń gáìdì Islam. Tí Islam bá fẹ́ bàjẹ́ yẹn, Kùránì ó tún gáìdì ẹ̀. Tó bá yọ tún sọ. Ó ti yé báwọn. Ọlọ́run wa lálùkùránì tí ń sọ Islam, èmi gan fúnra mi, wa inna lahu lahafizun. Àwa làwọn ń sọ̀hún gẹ́gẹ́.
Allahu akbar.
Àjẹ́ kí nǹkan àbàjẹ́ wọnú ẹ̀.
Ọ̀nà ẹ̀.
Nígbà tí nǹkan àbàjẹ́ ò ti wálé wọnú rẹ̀, ṣe máa pé irú ẹ̀fṣù yẹn àti rìáyà yẹn kò sí fún hadith.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò sọ hadith, ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ọlọ́run ò sọ hadith. Ẹlòmíì lè ní kọ́kàn rọ hadith kan lérí ọkàn lánàbì ló gbẹ ojú wo òkú tó gbogbo hadith tán.
Bẹ́ẹ̀ni. Ó dẹ̀
Tá a bá sì wá wá wá, tá a bá rí wa ní ẹ padà kan ẹ̀kan náà nù. Ṣé o ti get?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kò sí wípé ọwọ́ àwa ọ̀kan nínú Àlùkùránì tóró níye.
Bẹ́ẹ̀ ló ń kà.
Àdìsí ò níye. Ẹnu Abu Hurairah nìkan, ọmọ yìí tábù Hurairah nìkan gbà wá ní.
Radiyallahu ta'ala anhu.
Ṣé o ti get? Ká tó wá pé àwọn mi, àwọn mi, àwọn mi, àwọn mi náà, ká tó pé wọ́n máa pé àwọn kan da'if, àwọn kan mursal, àwọn kan sọ̀híhù, àwọn kan gẹ̀ríbù, àwọn kan kìnnì kan tí wọ́n pín. Alukurani ò ní gẹ̀ríb, kò ní mursal, kò ní muzalzalu, kò ní gbogbo bá ti wọn, kò ní mọ̀ọ́dú.
Qur'anu sahihun.
Alukuran sọ̀híhùn.
Àmọ́ ń ta bá ń lẹ̀ ní wípé.
Wa huwa sahihun fi sihhatihi. Síhà rẹ̀ ń tún ní sọ̀híhù mi. Síhà rẹ̀ tún ní, torí síhà àdìsí mi máa tún ní Sẹ̀kímù máa wà sẹ̀kímù.
Sẹ̀kímù.
O ti síhà ni síhà rẹ̀ ó tún wà, ó tún jẹ́ sẹ̀kímà. Kí ni ó jẹ́ sẹ̀kímà? Ni pé a ní àdìsí sọ̀hí, ó ti yé báwọn. A wá rí nǹkan tí ó nà tí ó gbà pé gbọ́mọ bó jẹ́ sọ̀hí òun kú mẹ́ à nídìí rẹ̀.
Dájú ọ lọ.
Irú ẹ̀ ní irú èyí tí a fẹ́ wí. So òun ni wípé àdìsí náà ni kò síbi Ọlọ́run ti sọ́nà Al-Kùránì wípé ọkùnrin ò gbọ́dọ̀ lo gold. Kò síbi ó ti sọ́nà Al-Kùránì pé ọkùnrin ò gbọ́dọ̀ lo zahab, kò gbọ́dọ̀ lo fídọ̀, silver, gold. Kò síbi Ọlọ́run ti sọ látòkè Al-Kùránì fa òfin délẹ̀, kò síbi ó ti sọ. So ìgbà táwọn èèyàn wá abá náà ni wípé a gbọ́dọ̀ lo gold, a gbọ́dọ̀ lo gold. Nígbà tá a tí kéwú abá, nígbà tó wọlé kéwú àtúnbá bọ̀, nígbà tó yá tó di wípé báṣù ń jìnnà látó wá rí wípé Wọ́n kàn ń sọ fún apá àgbọ̀dọ̀ lónìí, wọn ò sọ bí wọ́n ti rí àpàdà ẹ́.
Wọn ò fún wa lẹ́rìí.
Wọn ò fún wa lẹ́rìí. Àpàdà wa bá wípé ẹ̀rí ọ̀hún náà ní àdìsí wọn aládìsí ọ̀hún, àdìsún sahihun iná ní àdìsí ọ̀hún, ó sahihu lóòótọ́, àmọ́ alukuraani tó jẹ́ àsọ̀hù rẹ̀, ó ti yé báwọn, kuraani òun bì í dànù. Ibi tá alukuraani báyìí ti sọ àdìsí nù, ọgbọ́.
Àgbọ́yé.
A wá àdìsí tì, a ní wa mọ́, a ní rí mọ́.
Àní wo bẹ̀ mọ́.
A ní wo bẹ̀ mọ́, alukuraani la máa wo bẹ̀.
Láfèsì.
Ìyẹn wà ní dájọ́ o, ìyẹn kàn gbé e kalẹ̀ gẹ́gẹ́ bí mòdù ní sẹ́tígẹ́ẹ̀tì ń bá sọ ọ́ tán báyìí, bí mi ti kà á àti bí mo ṣe gbọ́ yìí ti bá sọ tán, ìwà ní káwọn onímọ̀ wá fi ìmọ̀ òun kó wá bá mi tún Kíní yẹn ṣe kí n lè tún gbọ́ yé sí i.
Kíní yẹn. Káwọn náà fi mọ̀ dá sí i.
Ẹ̀hẹ́n. Àbọ̀bọ̀.
Bó ti rí nù.
Ọlọ́run ó jẹ́ ọ́ da fún àwọn àlùfáà wa àgbà.
Allahumma
Wọ́n ní má máa dá a má ọba sá ti ṣe gbogbo ń ṣe ọgbẹ́ kalẹ̀ wọn kálukú náà ọmọ yẹn.
Masha
Ìjọ tí ń tẹ àfa wa dé, ó ní òdìpé tó ọba gbé kalẹ̀ òní ẹnìkan jọ jáde.
Mo sì rí ọ̀ ní rí tí ẹ mú gbọ́.
Wádìí sin báyìí tí rẹ nìkan kan gbogbo tí ń gbé kalẹ̀ fún wa rẹ nìkan kan yanjú ẹ̀ dì sí. Ó ti yé.
Naam.
Ń wàá mú àyà mẹ́rin wá, ń kọ́kọ́ mú àdìsí wá, kí ló pé?
Nípa gold.
Nípa gold.
Nípa lílo góòdì.
Lílo gold.
Fọkùnrin.
Àti ká lo silver fún ọkùnrin.
Lo hariri.
Ó ti yé báwọn. Ẹ ń bọ̀ wá bí ẹlẹ́ẹ̀kejì.
Tọ́, à ń bọ̀ bí ọ̀rọ̀.
Ń wàá mú máa gbọ́ àfa kọ́sìm.
Àyákùnmọ́lá.
Ń wàá mú àyà mẹ́rin wá.
Lọ́tọ̀ọ̀tọ̀.
Àdìsí wa pọ̀ o, àmọ́ ọ̀pọ̀, àmọ́ jẹ́ mú méjì péré kí n kàn mú wá, kí n wá mú àyà mẹ́rin wá. Ó ti yé báwọn. Ń wàá tú àyà mẹ́rẹ̀ẹ̀rin wọn, tá a bá wá tú, ìwọ náà wàá wò pé sọ́lọ́run sọ wípé ká má lò ó. Ọ̀gbọ́.
Àyákùnmọ́lá.
Kọ́dà tá a bá wo àyà yìí, tá a wo ntọ́dọ̀ mọ́nà màdmúnù àyà yìí dáadáa, á bá wípé Ọlọ́run sọ ọ́ dẹ̀ tọ́ fún wa pé àtọkùnrin àtobìnrin ní kó lo gold.
Táyà yẹn kó sínú.
Àdíìsì lòun sọ wípé ọkùnrin ò gbọ́dọ̀ lò ó, obìnrin ní kó lò ó. Inú àyà àtàdíìsì èwo láwa tẹ̀lé? Àwọn àfáà sì ní almarja'u al-awwalu lit-tashri'i, òun náà ní al-Qur'anul Karim, òun la lò. Kọ́kọ́ a bá mú àdíìsì yẹn.
An Ali radiyallahu anhu.
Torí Nítorí fi ní kọ́ àdíìsì òun délẹ̀, kọ́ má de gbé báyẹn jákùmọ̀ ọ̀rọ̀ ni kọ́ délẹ̀ báwọn.
An Ali radiyallahu anhu.
Sayyidina Ali, Ọlọ́run mọ́sàbá wa kẹ́.
Qala.
Ọ sọ báyìí pé
Ra'aytu Rasulallahi sallallahu alayhi wa sallam.
Ọlọ́run rí anabi wa Muhammad, Ọlọ́run bá wa kẹ́.
Akhadha hariran.
Akhasa hariran, ó mú harir ziliki, ó ti bá aṣọ harir, anabi mú.
Faja'alahu fi yaminihi.
Anabi wa mú lọ́wọ́ báyìí, ó wá jù sọ́tún báyìí.
Wa dhahaban.
Ó wá tún mú gold.
Waja'alahu fi shimalihi.
Anabi fi sẹ́gbẹ́ òsì báyìí. Ẹ máa wọ nǹkan o, anabi mú sílíkì slick, ó mú sẹ́gbẹ́ ọ̀tún báyìí, harir, ó mú gold, ó mú sẹ́gbẹ́ òsì báyìí.
Thumma qala.
Anabi wa sọ, àwọn sàhábé pọ̀ o, anabi wa sọ, ó wá fi ṣe practical ni o. Anabi wa sọ fún ọ, ọgbà ẹ̀yin sàhábà o.
Inna hadhaini.
Inna hadhaini, eléyìí tó wà lọ́wọ́ ọ̀tún mi tá à ń pè ní sílíkì harir àti gold tó wà lẹ́gbẹ̀ẹ́ òsì yìí.
Haramun ala dhukuri ummati.
Ó di látòní lọ, ó di èèwọ̀ fún dhukuri ummati, àwọn ọkùnrin ìjọ mi. Méjèèjì yìí dé wọ o, gbogbo àwọn sàábé ń wo nǹkan lókun wọn pọ̀ pọ̀ ń wẹ̀, ó fi ṣe practical fún wọn. Méjèèjì yìí ó dé wọ̀ fáwọn ọkùnrin ìjọ mi o. Wa halalun ala inadhihim, ó sì ti di ẹ̀tọ́ fún àwọn tó jẹ́ obìnrin wọn dáadọ́ báwọn náà. Náà àdìsí jẹ́ àmà wípé ànábì ti ń lò tẹ́lẹ̀. Ẹ gbọ́, kọ́dà àdìsí kan bẹ tọ́já sí pé ànábì ń lo òka gold níjọ́ kan, ọkàn bọ́ ni àwọn tàbí wọn, ànábì kan bọ́ ni, ànábì kan sọ ọ́nù ni pé ó dèwọ̀ fún mi látòní ìlú wọn mọ̀ sọ ya, ó dèwọ̀ lá ní ti ń lò tẹ́lẹ̀. Àyàwó ni lọ́sọ̀kalẹ̀ tó harama rẹ̀ tá ànábì fi sọ ọ́nù tó fi wá sọ di haram?
Na'am. Lóhùn ò ló mọ́.
Òun ló já mọ̀ wípé tó fi lè mú méjèèjì wá gbé àyè tó fi wá sọ pé tọ̀ méjèèjì haramu, definitely wọ́n ti ń lò ó tẹ́lẹ̀, òun náà sì ń bá wọn lò ó.
Sallallahu alayhi wa sallam.
Ọkàn dé lọ́kàn ọkàn kan ọdún kan ó sì ní ó ti yé ẹyọ kan nù, ẹ fi èsì yìí wọn bá wọn.
Wa an Abi Musa al-Ash'ari radiyallahu anhu.
Abu Musa al-Ash'ari, ọlọmọsàbá wa kẹ́.
Anna Rasulallahi sallallahu alayhi wa sallam.
Wọ́n ní òun náà sọ wípé anabi Muhammad sọ pé.
Qala hurrima.
Ọ̀gbọ́. Wọ́n ní òun náà sọ pé anabi sọ pé.
Hurrima libasul hariri.
Aṣọ tó bá jẹ́ aṣọ sílíkì, Àbáṣọ tó bá ń jẹ́ gold, libadul harir, ká wọ sílíkì àbí ká wọ gold, àwọ̀ aláàgó ni, àwọ̀ lóòka ni, ó ti yé báwọn.
Wàdáhàbí. Hurima ala ummati.
Hurrima ala dhukuri Umma. Anabi ni wọ́n ti ṣe hurrima, wọ́n ṣe é ní èèwọ̀ fún àwọn ọkùnrin ìjọ mi. Ta ló ṣe é léèwọ̀? Ẹnìkan ò sì ní harama àfọlọ́hún.
Àfọlọ́hun.
Ó sì lo màjìwúlò. Anabi ò ní haramutu, mo ṣe é léèwọ̀. Hurrima, wọ́n ṣe é léèwọ̀
ala dhukuri ummati.
Fún àwọn ọkùnrin ìjọ mi.
Wa uhilla
Wọ́n sì sọ ọ́ dẹ̀tọ́ fún àwọn obìnrin. Ṣé a máa pé gbàtà anabi ní hurrima, wọ́n ṣe é léèwọ̀, ta ní rìfáàsì? Ọlọ́run. Àwa wà Al-Kùránì fa àgbọ̀ ibi tọ́lọ́run ti ṣe léèwọ̀. Kọ́sìm.
Hayakumullah.
Ànábì ó sọ pé tọ́wọ́ ẹ̀pá ànábì ní òun ṣe léèwọ̀ ní àtúní á ó ṣe Ọlọ́run ní ká má lò mọ́.
Òun ló ṣe é léwọ̀.
Òun lọ́mọ nítorí tó fi ní ká má lò, mo ṣe léèwọ̀. Àmọ́ hùrímà, wọ́n ṣe é léèwọ̀ fún ọkùnrin ìjọ mi kó má lo gold, kó sì má lo silver, kó sì má lo sílíkì. Wọ́n sì ṣe é lẹ́tọ̀ọ́ fún àwọn obìnrin. Àwa wà Al-Kùránì fa ńgbà tó ti wíwẹ́ tádìsì ti wíwẹ́ túláàsì, àfi ká máa wà Al-Kùránì kí ibi Ọlọ́run ti ṣe é ní èèwọ̀. Àwa wà fa àwa ríbi tọ́lọ́run ti sọ pé òun ṣe ní Ó ṣe ní èèwọ̀.
Èèwọ̀.
Ó ti yé báwọn. Èyí wọn lákọ̀ọ́kọ́ fi mọ̀ wípé hadisi yẹn, wá wo hadisi tá a wá wí, ibi tí wàhálà ti máa wà gan òun nìyẹn, tí gbogbo kálukú ti gbà kan rí wípé èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, torí pé ibi tí ṣọ́ọ̀ṣì hadisi yìí ti wá, ibi tá a gbọ́dọ̀ sọ wípé àgbà tí wọ́n wí ni.
Bẹ́ẹ̀ni.
Ó ti gbọ́ mi yé?
Hayakumullah.
Òun náà ni sahihain.
Hadithun sahih.
Hadithun sahihu bá ń wò, hadith sahihu ni, sahihu Buhari àti Muslim ni.
Rawahu Abu Dawud.
Abu Dawud náà gbà.
Wa Nisa'i.
Nisa'i náà tún gbà bẹ́ẹ̀.
Wa Ibn Majah.
Ibn Majah náà gbà.
Wa Ahmadu.
Ahamadu, àwọn kutubu siha gbogbo ẹ̀ mẹ́fà.
Wa hadithu Abu Musa.
Hadisu Abu Musa kejì yẹn.
Rawahu Tirmizi.
Tirmidhi gbà wá.
Nisa'i.
Nisa'i gbà wá.
Ahmad.
Ahmadu náà tún gbà wá. Ní apá àwọn àdìsí wọn, àwọn tí abáradìsí lọ́dọ̀ wọn tá à ní sọ wípé tọ́ àti wá rí bẹ́ẹ̀, ayé bẹ́ẹ̀ kọ́.
Naam.
Pé àdìsí wọn ṣe ilé wọ̀ pé a gbọ́dọ̀ lo aṣọ, a gbọ́dọ̀ lo gold àti silver láwa tá à ń jẹ́ ọkùnrin.
Ọkùnrin.
Obìnrin nìkan náà ní kó máa lò. Aago tó bá ti jẹ́ gold, a gbọ́dọ̀ fi sọ́wọ́. Ọ̀tọ̀ understand bẹ́ẹ̀ yẹn.
Naam.
Ẹ̀hẹ́n. Ṣé bàbá yìí, ṣé gold ni bàbá yìí fi sọ́wọ́ ni àbẹ́ gold ni àbí àwọn bàbá ará France?
Ará France.
Ará France tó ń ṣe bá ń gbé káwò ó gbé bàbá yẹn kó wọ aago yẹn.
Àwọn ọmọlọ́wọ́ yìí.
Ará France nìyẹn. Ẹ̀hẹ́n, ọ̀yà, bá ń dá padà. So France ni bàbá yìí ti dé. Ẹni ó béèrè béèrè yìí, ilẹ̀ Haúsá ló ń tọ̀ wọn ti béèrè. Ó lóun àtàwọn Haúsá fà. Haúsá èèyàn méjì ló béèrè, ẹnì kejì náà ilẹ̀ Haúsá bákan náà. Mọ́ á ní kó ń tọ̀ òun gbé kinní fáwùsọ̀ ọ̀hún ọgbọ́ kó gbé fóònù fún Haúsá wọn wá kóòtù àwọn àdìsí mi, wá kóòtù Alukurani, ó sì sẹnu kẹ́mu.
Kò rí bí sọ.
Àyà mẹ́rẹ̀ẹ̀rin yìí náà mọ́ wá kóòtù wípé kó lè bá ń wá àyà yìí wá, àbáyà yìí àbọ̀ pamọ́ nínú Alukurani ń kálukú àbẹ́mi nìkan ní rí ni.
Kóun náà wá wo owó.
Kó ràn wá wò ó. Haúsá náà ó sì dákẹ́. Ntọ́ wí náà ni pé jazakumullahu khaira ala ma anfa'tana. Ntọ́ wí náà nù ọlọ́nfààní tí mo ṣe fún un, ó ti yé báwọn. Wọ́n mi náà ní wa jazakallahu khairan ala ma ittaba'ta ahsanal qawl. So Ọlọ́run ó ṣàánú wa. Àyà kọ́kọ́kọ́ yìí ni. Ọ̀yà bá ń wọ́n.
Bismillahir Rahmanir Rahim. Zuyina linnas.
Zuyyina linnas.
Hubbu shahawati minan nisa.
Hubbu shahawati Minan nisa. Ẹ̀wọ̀n nǹkan a ṣe é ní ọ̀ṣọ́ fáwọn èèyàn. Àníkọ́ máa wù farabalẹ̀, àníkọ́ máa wù àwọn èèyàn, àníkọ́ yẹ kó wọn ni wọ́n wà nínú ẹ̀mí wa.
shahawat.
Hubbu shahawati.
Shahawat minan nisa.
Ìnífẹ̀ẹ́ ṣáháwà, taste, àbí Adùn.
Adùn.
Ìnífẹ̀ẹ́ ṣáháwà, adùn. Inú àwọn tá a máa nífẹ̀ẹ́ láyé òun ni mí náà ó kéwú mọ́ni kọ́ sí Minan nisa, a máa nífẹ̀ẹ́ obìnrin.
Minan nisa. Walbani.
Máa gbọ́ ọ̀wọ́n, a nífẹ̀ẹ́ kí ni mo pè é?
Obìnrin.
A nífẹ̀ẹ́ obìnrin túláàsì.
Àdámọ́ tọ́lọ́run ti dá mọ́ èèyàn ní.
Àdámọ́ inú zina wa lọ́wọ́ à, torí bọ́kùnrin bá ń bẹ tí ó bá sómi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò ní zina la. Obìnrin gan zina ni fún wa. Òun ni bọ́ ọba ń lọ, tó ọba rí obìnrin tí ọba róbìnrin tí ẹ ọ̀gbọ́ tó Tó yáàyè, tó ṣe dáadáa, tó wà presentable, wọ́n wá tẹ̀lé ọ lásán, kọ́dà kọjá búrò rẹ, kọ́ má jẹ́ family, kọ́ má jẹ́ ìyàwó rẹ, kọjá búrò rẹ, àwọn èèyàn kì í ọ yàtọ̀.
Tó yáyí. Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́ òun ní bẹ́ẹ̀ ló bá fẹ́ lè gba contract máa mú mi lọ́wọ́.
Kódà àkàrà nǹkan.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn báńkì òun sì ní obìnrin tó bá yá yìí wọ́n máa gbà sí báńkì. Bọ́ọ̀ bá kàwé tó bá fáwọn onígbọ̀.
Àwọn ilé iṣẹ́ ńláńlá tí wọ́n ń sàbásádọ̀.
Bẹ́ẹ̀ ni obìnrin tó bá yá yìí wọ́n máa lò.
Obìnrin tó bá yanjú.
Wà àwọn tí máa ta fóònù, bí àwọn accessory àbí kílẹ̀ máa ń kè, bí àwọn máa tó fóònù, àbáwọn kílẹ̀ máa pè bí táwọn máa ṣe itri ni bí wọ́n máa ṣe shopping ní àwọn mall ní nǹkan kan oríṣiríṣi. Àwọn obìnrin tó bá yá yìí ni wọ́n fi síbẹ̀. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn olówó máa lọ pé ẹ̀ńbẹ̀ mo fẹ́ lọ tọrọ tí rọmọ kan mẹ́ẹ̀ẹ́dì máa bá sáwàdà tó ti get Ẹ̀hẹ́n, hubbu shahawati.
Ayakumullah. Mina nisa.
Ọlọ́run ní gbogbo èèyàn ni, kọ́dà wèrè ọ̀fẹ́ràn, wèrè fẹ́ràn bí ó ṣe ní làákàyè wọ́n sì fẹ́ràn obìnrin.
Ah, bẹ́ẹ̀ ni, tí wèrè bá róbìn làákàyè ló wà lé.
Nǹkan méjì làákàyè wèrè máa lọ síbẹ̀ tí èé gbàgbé láyé. Àkọ́kọ́ ni obìnrin. Wèrè wọ́n bá róbìn, ẹ rí ìsọwọ́rẹ̀rin rẹ̀ sóbìn Yàtọ̀ ọkùnrin yóò lè júmọ́ àwọn ọkùnrin ni.
Tó yàtọ̀. Kó tó wá jẹ́ ẹni tó ti mọ̀ tẹ́lẹ̀ kó tó ya wèrè.
Ẹ̀hẹ́n, Ọlọ́run jọ dáa fún ọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé wèrè mọ́tò, wèrè mà.
Ọmọ mọ́tò.
Kó o tó lè rí wèrè tí mọ́tò gbá, ó ṣe díẹ̀, ọmọ mọ́tò.
Orí ẹ̀.
Ó sì mọ obìnrin.
Bẹ́ẹ̀ni.
Tọ́ ala àṣìlẹ̀ àṣẹ ní ojú.
Minan nisa wal banin.
Walbanin and ìfẹ́ ọmọ, ìfẹ́ ọmọ, ṣé Abdul Hakim, ìfẹ́ ọmọ zina ní fún wa. Kò sí ọgbọ́n tó fẹ́ dá tó ní nífẹ̀ẹ́ ọmọ.
Nífẹ̀ẹ́ ọmọ rẹ̀.
Tó nífẹ̀ẹ́ ọmọ.
Water. Ẹ̀jẹ̀ ò ní gbà.
Ẹ̀jẹ̀ ò ní gbà, bẹ́ẹ̀ ni. Tó ti yé bọ́mọ rẹ bá jòkó tí ọ nísìnyí àfà táwọn ọ̀rẹ́ rẹ wà tọ́ yẹn wájú wá dádì tó wá jòkó tí ọ, inú rẹ ti kọ́kọ́ dùn pé alhamdulillah.
Ọmọ mi ní wò yìí.
Ọmọ mi ní wò yìí. Ó di méjì.
Wal qanatir.
Ẹ wo kàtígórì, ẹ wo nǹkan inú nǹkan tọ́lọ́run kà wípé a ti dá mẹ́yìn èèyàn pé ẹ gbọ́dọ̀ máa wá òun ọ̀ṣọ́ yín ni. Wal qanatiril muqantara.
Al-muqantara mina dhahabi Wal fidda.
Máa gbọ́ ọ̀rọ̀ nǹkan. Wal fidda, al-qanatiri al-muqantara, dúkìá tó pọ̀, Owó ńláńlá, ọ̀gbọ́.
Mina dhahabi. Naam.
Owó ńláńlá kúnkún, òun ló ní kọ́mpìnì yìí, òun ló ní kíní yìí, òun ló ní gbá. Gbogbo èèyàn ní máa wù kọjá pé òun ló ní gbogbo dúkìá yìí. Ọlọ́run wa ní mina zahab, gold, torí pé òun ló value jù, pé gold yóò máa wù yín pé á iye gold tí mo ní rè wà, mo ní gold tó wọ́ọ̀tì billions mo ní. Yóò sì fi sọ́wọ́ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ó fi sèfù ẹ̀ náà ni o, owó náà ló gbé sọ́wọ́ yẹn o.
Orí tọ́jú owó ni bàbá.
Ó fi tọ́jú owó ní mina zahab. Ọlọ́run lọ́mọ yìí tí bàbá yìí rà yìí nísìn ẹ̀sìgẹ́sì báwọn mina zahab.
Owó ńlá ńlá sì ni.
Owó ńláńlá ni. Wàlfídọ̀ àti kí là ń pè silver.
Silver.
Ó ti yé báwọn. Ẹ̀hẹ́n.
Wal
Wal khaylil musawwama, káwá fi yín wé mọ́tò tó jiná.
Khaylil musawwama.
Ọwọ́ àwọn Highlander, àwọn Ferrari, àwọn kí ló pé ẹ́ Àwọn Jaguar, àwọn wèrè.
Ferrari, kọ́ wá Rolls Royce. Rolls Royce. mọ́tò Jaguar.
Kò sẹ́ni tí ó rí níta tí ń lọ tí ò ní fẹ́ ju èyí tó ń gùn, tí ò ní fẹ́ ju lẹ̀ pé ah, ọkùnrin yóò ṣe lóhun bomi mọ́tò yìí nísìn.
Àwọn mọ́tò
Ọkàn rẹ̀ ó máa lọ bẹ̀ ní sá, ẹ̀mí rẹ̀ ó máa lọ bẹ̀ ní. Wal khaylil mudawwama wal an'am. Ọgbọ́ wal an'am, wọ́n ní òun ló ní àwọn hòtẹ́ẹ̀ tó wà òkè yìí, hòtẹ́ẹ̀ ńlá, òun ló build ẹ̀, òun ló ní guest room àkíní kan yìí, òun ló ní Radisson Blu Ní Kẹjà, òun ló ní Radisson àwọn, òun ló ní hòtẹ́ẹ̀ kan tó wà níbí báyìí.
Ní Kẹjà. Elégùṣì.
Ó ti wà wọn. Ọ̀kan náà ń bẹ tí mo sùn l'Ábújá, òbí Cubana Hotel.
Ah, hòtẹ́ẹ̀lì gidi nù.
Ó ti wà wọn. Wọ́n mo sùn bẹ̀rẹ̀ l'Ábújá, àsìkò tí ọjọ́ 2 náà wọ́n gbà fún mi, ọ̀gbọ́n tó Kọ́sìm.
Àgbọ́yé bàbá. Náà.
Ńgbà ọjọ́ 2 wọn, àsìkò tí wọ́n ń sọ pé ó kú táìmù báyìí, mo ní à ṣé wàá lé wa ń yà yín náà ni.
A padà wá
Ṣé Abdul Hakim, mo ní à sáàsì ṣé àyè tún padà lé ìjọ òun kò ń pè mí Kọ́sìm.
Ah,
Ó ní akáwá bákà láwọ ẹnà, mo ní mo pè yín gbé, mo ní ọmọ mo ti sùn lọ.
Mo ti pè yín bí ọmọ ẹ̀ gbé La ilaha illallah.
Mo ti sùn lọ. Cubana.
Cubana Hotel.
La ilaha illallah, Abuja.
Rasulullah.
Àwọn èèyàn ń ṣe nǹkan.
Gbogbo àwọn àfáà àti kéwù ta kókó lérí wọn kọ́ lọ sún mẹ́wọ́n.
Gbogbo ọmọ àní jọ òun yọ òun, mo mú kí ní tíra tí mo ní ọwọ́, mo ní ká tí mo ní mo dá pé a máa ka tíra ńgbà mo kàrà nìkan mo ti sùn lọ, ẹgẹ mo ti sùn tààrà.
Masha Allah.
Ńgbà mo wá jí, mo tún náwó mu ìyẹ́ kí n tún máa ka, mo tún sùn lọ. Mo ní ìbára kan sàṣì mi ni pé kí n máa sùn àti wọn ò sàṣì mi.
La ilaha illallah. Àṣàṣì
àṣẹ Cubana Hotel ní iná ní ń sà ta bàbá ta irú eyín wọn ò wù.
Ta ni ò ní wú?
Àbí tá a bá ń tara wájẹ lókù.
Ó wá di ràdíkì.
Àìsọ́nà tí ẹlòmíì ó gbà débẹ̀ ní jẹ́ kí mo juwọ́ lẹ̀ fọlọ́run kọ̀ má má jù ú lẹ̀.
Olòṣì tó lóun ọ̀ lágídí nígbà tó lówó.
So al-an'am wal hars.
Harisi.
Ó ti yé báwọn, òun ló ní company yìí.
Mo kó lọ.
Òun ló ní gbogbo ọkọ nǹkan kó yé, òun ló ní gbogbo ẹ̀.
Àwọn irú àwọn sóyà.
Dhalika mata'ul hayati dunya.
Àwọn sóyà nù, sóyà ń bí sí ní tó ń tà dáadáa pé àsóyà rẹ tó àti àyè sí Ṣàngó Ọ̀tà, òun ló ní gbogbo ẹ̀. Àwọn iṣu ọ̀gẹ́rù, àwọn iṣu ọ̀gẹ́rù, òun ló ní àwọn iṣu tí ń pa owó ní sínú.
Masha Allah.
Ọ̀sẹ́ni tírú rẹ̀ òní wù kóhun lòun ní nǹkan yẹn. Ọlọ́run wa ní dhalika, gbogbo ntí ma wá wí yóò mata'ul hayati dunya, ntẹ́ ma fi sẹ̀mí ayé yín nù o. Àmọ́ tẹ́ ẹ bá wá lò dáadáa, ọ̀gbọ́, tẹ́ ẹ bá lò dáadáa, wallahu indahu Àbọ̀rí ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run, torí bẹ́ẹ̀ bá lò dáadáa.
husnul ma'ab.
Ẹni ó bá lo góòdì tó yẹ pé àláàlẹ́ ẹ̀ ní góòdì tó lò, owó rẹ̀ ló fi ra, ó ti bá wọn kọ́ lọ́lẹ́, kò lu jìbìtì ẹ̀, kò lè yá, kò zẹ́ra ni. Sókè wallahu indahu husnul mahab. Àyà kanu. Àyà ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run padà wá là á, Ọlọ́run ní wa nábì bá ń sọ fún wa pé man harrama zinatallahi allati akhraja li ibadihi. Talẹ́ni náà ti ń sọ fáwọn èèyàn pé kí wọ́n má lo góòdì tọ́lọ́run ní káwọn èèyàn máa lo ẹ pé Ọlọ́run akhraja li ibadihi, Ọlọ́run ló ní a máa wà ńlẹ̀ẹ́lẹ̀.
Fúnra Ọlọ́run.
Ta ló ní kí wọ́n máa lo sílífà tí wọ́n wà? Ta ló ní kí wọ́n máa lo góòdì? Ta ló ní kí wọ́n máa lo àlúùlù nínú odò tí wọ́n wà jáde? Talẹ́ni náà tó harrama ẹ̀wọ̀n kan?
Harrama.
Ọlọ́run tún béèrè.
Man.
Ànábì tẹ ní ọ ní àdísì wípé kọkùnrin ọmọ lò ó. Ànábì Ọlọ́run tún wá ń sọ pé bá ń sọ fún wa pé man harrama zinatallahi allati akhraja li ibadihi. Talẹ́ni tí ọkọ tó ṣe ọ̀ṣọ́ ìmí Ọlọ́run tí mo mú jáde fáwọn èèyàn kí wọ́n máa lò? Talẹ́ni tí ń sọ pé ìwọ̀ ni? Ta ló ń tọ̀ wọ́n ti ń wí bẹ́ẹ̀? Wàtọ́yì bá ti mìíràn risk, àtàwọn àsìkí tó dáa tó dáa tó dáa tó dáa tí ń jáde nínú lẹ́lẹ̀ tí mo ní ẹ máa jẹ, talẹ́ni tí ń sọ pé ìwọ̀ ni? Kúl. Ànábì ni àwọn tí bá ń sọ bẹ́ẹ̀ bá ń dá wọn lóhùn pé hiya lilladhina amanu fil hayati dunya. Gbogbo àwọn tó jẹ́ mùmínì, tó jẹ́ mùsùlùmí, tó wọ́n tẹ̀lé ọ, gbogbo wọn ni mo ṣe lẹ́wọ̀ lẹ́tọ̀ fún wọn máa lò láyé. Khalisatan yawmal qiyamah. Tó bá tó dàlù kìyàmà gan, àwọn nìkan ní tún yọ̀ǹda rẹ̀ fún wọn lò. Náà ìbáàdì yìí ló lò sí Abdul Hakim. Ọlọ́run ó sọ pé dhukurihim, kò sọ pé inazihim. Ìbáàdì yìí, ṣé ọkùnrin ò sínú ìbádùlá?
Masha Allah.
Ìbádìí yìí ló pè é. Talẹ́ni tó kọ ẹ̀ṣọ́ tó jẹ́ pé inú zina náà ni gold wà?
Bẹ́ẹ̀ni.
Inú ẹ̀ṣọ́ ni gold wà, àbí kápò ń gan làkọ́kọ́ ń tá kọ́kọ́ wípé tá máa ń pé ẹ̀ṣọ́ gold ni wọ́n kọ́kọ́ wọ́n kọ́ lọ́bẹ̀, ọkàn kọ́ lọ́bẹ̀. Ọlọ́run ìbádìí yìí, àwọn ẹrú mi mú jáde fún lilladhina amanu fil hayati dunya, láyé yẹn àwọn wọn ni khalisatan yawm ọba dàlù kìyàmá nu tí mi Ọlọ́run fi special àwọn tí wọ́n fi tún yàtọ̀ sáwọn àyókù ní pé àwọn góòdì yìí náà wọ́n tún lò. Àwọn àfa àwọn nítorí pé a lò lálẹ́ kìyàmá, torí pé kálíbà lálẹ́ kìyàmá lálábì fi ní a máa lò láyé. Ṣé ń gbà ṣé àwa lò ó tán ni? Ṣé tàlẹ́ kìyàmá ò sí ń bẹ́ ń bẹ́ ń bẹ́ tẹ́nì kí èdè bẹ́ẹ̀ dì sí. Ó di mélòó?
Ó di méjì.
Ó di méjì. Náà ṣé ká wá jẹun ni? À ń bọ̀ wá, à ń bọ̀ wá jẹun.
Huwa alladhi sakhara al-bahra.
Huwa alladhi dhakhara al-bahra. Ọlọ́run lèmi ni mo, èmi ni mo ṣe baharu. Ẹ má ti gbé oúnjẹ wọn síbẹ̀ wọn tójú mi bá ń lọ bẹ̀yìn ní fẹ́ ṣe program mọ́.
Kódà aroma kìíní òun ti ń dé yà yẹn.
Ẹ bá ń gbé kúrò ní dáínì.
Ara matawul hayati dunya.
Matawul hayati ẹ̀wọ̀n kan nígbà tí ń rí gbogbo ẹ̀ tí wọ́n ń lé sí orí ìkíní.
Tí wọ́n lé sẹ́rí tébù.
Mufti.
Ẹ tí wọ́n ń gbé aroma wọn
Mufti ara rẹ̀ gún ọba lẹ̀ mọ́.
Ó fẹ́ lè fi fóònù lẹ̀.
Ó fẹ́ má ju fóònù rẹ̀ lákùn torí Ọlọ́run.
Inú jí náà.
Náà ẹ̀hẹ́n.
Alladhi sakhara al-bahra.
Ọlọ́run lẹ́mi ni mo ṣe búdó rọ̀ fún yín kẹ́ ẹ lè wọnú ẹ̀.
Litakulu minhu Lahman tariyya.
Lahma. Kẹ́ ẹ lè bá a máa rí àwọn ẹran tó dáa jẹ ń bẹ̀.
Wa tastakhriju minhu
Hilyatan talbasuna. Ẹ sì máa yọnu odò náà hilyatan, àwọn ọ̀ṣọ́, talbasuna àbí àwọn lóòlù, àwọn harir, ẹ máa yọ ń bẹ̀ tẹ́ ẹ máa wọ̀ṣọ́, tẹ́ ẹ máa wọ̀ sára. Ọlọ́run ò dákọ̀ obìnrin o, kò dákọ̀ ọkùnrin o, gbogbo yín náà ni o. Ó ti yé báwọn.
Wa ma yastawi al-bahrani.
Aya kan ayẹlẹ kẹnu ma yastawi al-bahrani, odò méjèèjì àlè fi wọn wéra wọn.
Hadha adhbun furatun.
Eléyìí òun dùn lẹ́nu.
Sa'igun sharabuhu.
Bẹ́ẹ̀ bá bù sẹ́nu yọ lọ dáadáa. Wa hadha Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ bá mú ẹ̀fẹ̀ tú torí iyọ̀ lòun.
Hadha milhun ujajun. Wa min kullin.
Àmọ́ àti kíní àti kejì.
Takuluna lahman tariyyan.
torí Ibẹ̀ lẹ́ ti rí ẹja tó dáa, àwọn ẹja gidi tààrà ẹ bá nù rẹ̀.
Tastakhrijuna hilyatan
Tẹlifazuna, ẹ sì rí àwọn ọ̀ṣọ́, àwọn nǹkan tẹ́ mú jáde nínú ẹ̀ tẹ́ máa fi sẹ̀sọ́ sí ara. Àyà mẹ́rẹ̀ẹ̀rin tí ó sọ̀rọ̀ rẹ̀ náà ni. Àwọn àyà yìí, àwọn àyà tó sì sọ̀rọ̀ zahabu, alladhina yaknizuna dhahaba wal fidda. Ọlọ́run ní àwọn tí wọ́n ní gold tí wọ́n ń kà náà rẹ̀, wọ́n ń fi pamọ́, wọ́n fi sí báǹkì.
Wọ́n sì ń fi fídọ̀ sí báńkì, wala yunfiqunaha fi sabilillah. Ọ ẹni ara wa ní ẹnìkan kò lè múnú góòdì rẹ̀ tó wà ní báńkì kọ́ ta kó fi wú ẹni wọn sàn. Fabashiruhum bi asabin alim àbí nǹkan ó kà máa kọ́ alukur'an kọ́lọ́wọ́n fẹ́rẹ́ jìn àti abáṣe mistake alukur'an o ti bá Ọlọ́run sá challenge àwọn yìí gbà tí ń sọ̀rọ̀ àwọn ahbar àtàwọn tí ń sọ̀rọ̀ àwọn pásítọ̀, àwọn nǹkan kan bọ̀ wá, o ti yé báwọn, o ti rí àbí?
Fabashirhum bi adhabin alim.
Alhamdulilah, mọ correct, òṣèwọ̀n Ọlọ́run mi mọ correct. So Ọlọ́run ní ẹ fún wọn ní ìrò pé wọn ó jìyà, àwọn tí wọ́n bá ń báǹkì góòdì wọn, tara wọn ní ẹnìkan tí wọn ò lè múnú rẹ̀ kún wọn ta ẹtú Ọlọ́run. Nígbà tó Ọlọ́run wọn sọ̀rọ̀ góòdì tó wínú, kò sọ pé ẹ má lò ó, kò ní kọkùnrin wọn má lò ó, ọkàn ní àwọn tí wọ́n ń báǹkì rẹ̀, tara ní ẹnìkan tí wọn ò lè mú bẹ̀ kún wọn fi wo ń tọ̀hún, àwọn ní ẹ fún ní ìrò pé wọn jìyà. Nígbà Ọlọ́run sọ̀rọ̀ ìyàlẹ́gbẹ̀ẹ́ góòdì, àwọn tí wọ́n ní tí wọn ò lè fi ṣàánú lọ́sọ̀rọ̀ rẹ̀, kì í sọ àwọn tí ń lò ó.
Wọ́n lò ó tí wọ́n ní.
So kò sí àyà akọkùnrin ọmọ lo gold nínú alukur'an, hadisi nìkan náà lárí. Àmọ́ àwọn àyà tá a rí ìjẹ́ àmà wípé hadisi yẹn ó lè sọ híhu lóòótọ́, àmọ́ àní lò torí pa àrí ntọ́ àsọ́hù jù ú lọ nínú alukur'an.
jù ú lọ
Ṣé àrí bí mo ṣe wá wí yìí, kọ́sìm ẹ̀ wá dájọ́ o.
Naam.
Tọ́ ọgbọ́n mi yé?
Àgbọ́yé.
Ẹ̀ dájọ́ o. Èmi mi ti rí inú wípé ọkùnrin lè lo gold, kò sí ìyà, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, àmọ́ tó bá já sí wípé ọ̀nà míì bá tún wá wà, báyà míì wà tójú mi ò tó báyà Kùránì ṣe bó ṣe bá ń ka Kùránì jojúmọ́ o, omi ìbẹ̀ tá kọjá ta ní ma o, tẹ́lẹ̀ mi ò tún rí jù wá lọ. Ká mú àyà tí ọba sọ wípé tó harama gold nasan sọ̀rìyàn, kí là ń pè sọ̀ríhàn, ẹ̀hẹ́n, so nasan sọ̀ríhàn thabitan qat'iyyan nínú alukur'an. So tá a fi mọ̀ wípé Ọlọ́run harama libasu azahabu wal-fidda nínú alukur'an. So bí a bá ti wá rí, a jẹ́ pé kí a máa lóko sí Láyé fi ń bẹ.
Aburú ń bẹ. Gẹ́gẹ́ bí
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí tí ẹ̀ ń lò ó, òtí ẹ̀ ń lò ẹ̀rọ àbáyé nísìnyí, wọ́n máa lo nǹkan rẹ̀ lọ, kò sí wàhálà, you are free to use your
Ó wà òkè ẹ̀.
So àwọn títí díjọ́ tá a fi rí àwọn tí wọ́n fún wa ní àyà, òtí wọ́n bá ti fún wa láyà tá a ti ráyà ẹ̀ nílò mọ́ o, bí eléyìí ti rí nu. Ẹlẹ́ẹ̀kejì, Kọ́sìm, òun ní ọ̀rọ̀ àwọn à ń ṣe wá sí lọ́wọ́ ni mo fi ń sọ̀rọ̀.
Naam.
Mo wá sọ wípé à wọ́n lọ́mọ yahoo ni wọ̀ náà, iná wo ni wọ́n wọ̀?
Wà sí débẹ̀ jọ.
Ayé bẹ́ẹ̀ kọ́ ni níjẹta náà ká ṣe wá sí ọ̀hún nílọrin.
Nílọrin, bẹ́ẹ̀.
Wọ́n lọ́mọ yahoo yà wọ́n ní wọ́n náà, wọ́n tó bá ní ọ̀wọ̀ náà ọ̀fà á báyìí.
Wá fà á lọ́wọ́.
Láti àmọ́ ó sì mú wọn náà tó ní ọjọ́ ọ̀hún gan, tó ní ọ̀wọ̀ náà gan, tó ọmọ retí ẹ̀ pé ọmọ tí mo ní ọ̀wọ̀ náà jọ táyé jákèmá ní òní wọ́n náà ń wò bóyá àwọn gan bẹ́ẹ̀ bí tó ń sunkún yọ̀bọ̀ lọ́wọ́ sí.
Ọ̀ ní lójútu ara.
Ọ̀ ní lójútu ara rẹ̀. Nam lórí ẹ̀yìn wọn ọ̀rọ̀ pọ̀ mẹ́fà.
Ọlọ́pọ̀ mẹ́.
Jẹ́ nǹkan sọ díẹ̀ mbẹ́ torí ibi tí àpá tó ní wá sí.
Wá sí.
Kí mi nù ká jẹun, ká wé, ká ṣe gbogbo ẹ̀, ká máa wá múra. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé máa na Yahoo.
Yahoo. What is yahoo?
Kí ni jẹ́ yahoo?
Or what can we call yahoo?
Yahoo ó kì í ṣe èdè.
Yahoo kò kí ń ṣèdè.
Kì í ṣe lóga, but a lè ká pè ní slang, àbí kí ni wọ́n pè é?
Okay.
Ká pè ní kí ni wọ́n pè é?
Slangi.
Ibi mi kọ́kọ́ gbọ́ láyé ní yahoo oho, yahoo oho, ọmọ òkèlè kan níjọ àwọn tí gbogbo ẹ káàkiri olúmẹ yóò dà fún òwe yìí olúmẹ̀ntìn, ibi àti kọ́kọ́ gbọ́ kẹ́límà yahoo Òun nù ni.
Yahoo nù.
So àṣẹ̀yìnwá àṣẹ̀bọ̀ la bá ń gbọ́ wípé àwọn nǹkan bẹ tí wọ́n ń jẹ́ yahoo. Ìgbà tèmi padà wá wá pé àwọn tí ń jẹ́ yahoo yìí, ọ̀gbọ́, iṣẹ́ wo ni wọ́n ń ṣe tí wọ́n fi ń jẹ́ yahoo?
Ayakumullah.
Ọ̀tá ẹ wá jẹ́ àlà ká gbé wá sí èdè Yorùbá, lóga Yorùbá wíyà. Ká gbé wá síbẹ̀. Ní tí wọ́n ń pè ní yahoo, òun là ń pè ní jìbìtì.
Jìbìtì.
Ní Yorùbá.
Tọ́ba ní what is yahoo? Àyahoo lókàtà jìbìtì ni.
Náà wọ́n ń pè ní jìbìtì. So á dá padà wá sẹ́dá bá ti dá yahoo padà sí ọ̀ndà jìbìtì, ó ti bá wọn ibẹ̀ láti wá mọ bọ́yá òǹkálùkù ọ̀wọ́ náà àbí òǹkálùkù ní wọ́n náà. Ṣé ẹ̀ ń gbọ́ mi yé?
Ayakumullah.
Ẹ kọ́kọ́ gbé yahoo náà, ẹ kọ́ gbé wá ní màá, ẹ gbé kúrò ní màá ná slang tí wọ́n fi lò.
Slang tí wọ́n ń pè àdàpè èdè ní yahoo.
Àdàpè èdè ní Yorùbá rẹ̀ ńgbà tá à ń jọmọ Yorùbá, òun là ń pè ní jìbìtì.
Jìbìtì.
Lọ́dọ̀ lárúbá, àwọn tó jẹ́ àwọn àfa, slang tiwọn ni wọ́n ń pè ní látìmù.
Látìmú.
Yahoo náà, òun náà ni jìbìtì náà níjẹ́ bẹ́ẹ̀ ní látìmù. Lọ́ndà àtàwọn tí ò kéwú, Èyí tó kọ́ fi bẹ̀rẹ̀ tá a kọ́kọ́ mọ̀ lákọ̀ọ́kọ́ náà kọ́ gbé slang wá, òun ni 419. Òun lọ kọ́kọ́ dé. Ọ̀ ń gbọ́? 419 làkọ́kọ́ slang tó kọ́kọ́ dé.
Tá a kọ́kọ́ gbọ́.
Tá a kọ́ gbọ́. Ńgbọ̀ ya táwọn di pé àwọn àfáà mi náà ń ṣe kíní, àwọn náà ó di látìmù.
Láti.
Ìta sì ń pè ní látìmù lóde Lárúbáwá ni kéèyàn gbá yẹn létí pa. Ṣe é pé ní bá já owó gbà lọ́wọ́ rẹ̀, yóò ní yẹ́sì, òun náà máa gbá rẹ̀ létí.
Bẹ́ẹ̀ni.
Nígbà wọn bá gba
Wọ́n gbá yẹn létí kó máa rí tiẹ̀ gbá padà.
Wọ́n máa rí tiẹ̀ gbá padà, ó ṣeun. Òun náà ń pè, àmọ́ Yorùbá tún wá dùn pé gbájú ẹ̀. Slang kan tó ń pè gbájú ẹ̀.
Gbájú ẹ̀.
Ṣẹ́ni gbogbo kínní yìí, òun náà là ń pè ní yahoo. Gbogbo ayé ni wá ń ṣe.
Gbogbo ayé ní ṣe yahoo.
Pátápátá.
Àkàrà àwọn fún la afẹ́ kẹ́ bá wa clarify kínní kan láàrin.
Ń farabalẹ̀ ń bọ̀ wá. Gbogbo ayé ni wá ń ṣe yahoo.
Lọ́nà wo?
Ọlọ́run jọ dà fún ọ.
Àmì bàbá ní gbogbo ayé fi kó sínú.
Àwọn tí ń bẹ ní ọ́fíìsì, ó ti bá wọn.
Náà.
Wọn má jẹ́ ń dákọ̀ yahoo, wọ́n ti mọ̀ pé n tá ń pín yahoo ní gbájú ẹ̀.
Gbájú ẹ̀.
Àyè bẹ́ẹ̀ kọ́ ni jìbìtì. Ẹ̀jẹ̀ á gbé wọn jìbìtì.
Ká wá
Tábàjọ́ wá gbé ẹ̀ tí n bá tí wọ́n ń fi jìbìtì lóhùn, wọ́n ti wá mọ̀ pé dédé irú ẹ̀ náà làwọn tá ń pè ní yahoo náà ń ṣe.
àwọn báyìí
So o ti get irú ẹ̀ làwọn tá ń pè ní 419 náà ń ṣe. Mo fẹ́ lè sọ wípé tí wọ́n fi bíúdi Nàìjíríà yìí, jìbìtì ni.
Àtàyè ṣe.
Ṣé Abdul Hakim, ìtàn fi bíúdi Nàìjíríà. Ṣé àmà pé àwọn tí wọ́n gba òmìnira lọ́wọ́ àwọn èèbó, ṣé àmà pé wọ́n lura wọn jìbìtì?
Wọ́n dalẹ̀ ara wọn, bẹ́ẹ̀ ni bàbá. Wọ́n dalẹ̀ ara wọn.
Ṣé mi ò àwọn èèyàn, mi ò mọ bí ronú àwọn èèyàn wọ́n ti akọ ìyàwó ẹ̀rọ ni ha tó láwọn ìyàwó kí ni ìwọ gan fún rẹ tó ń sọ̀rọ̀ yìí oníjìbìtì.
Àtàyàwó.
Tó ń bá bọ̀ wá ní o, wọn kálukú ó sì máa já mi tó bá ti yá.
Masha Allah.
Ṣebí inú rédíò láti máa gbọ́ wípé àwọn kan kó kinní kan bílíọ̀n jẹ.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn tí ń ṣèjọba, wọn kó kinní kan, wọn lẹ́nìkan kó kinní kan tìrìlọ̀ wọn kò jẹ́ o, wọn lẹ́nìkan ṣe gbá o. Èyí tí ń bẹ tí wọ́n mú tó bá wa tó ṣe owó àrọ̀dà àrọ̀dà owó tó ṣe, ṣebí ń bẹ níbi ọ̀wà nísìn.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe òun?
Jìbìtì.
Jìbìtì. Òun ni wọ́n ń pè ní òun làwọn yahoo náà ń ṣe.
Ẹ̀yàkùnmọ̀lá.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá. Bàbá kíláàsì.
Ọmọ yahoo tí ó lọ ọ̀dọ̀ bàbá aláwo, tí bàbá aláwo gba owó lọ́wọ́ rẹ̀, tí ó gbé ẹbúlé lọ́wọ́, tí ó dáhùn, lòun náà jáde ló ní yahoo bàbá aláwo náà.
Òun ló bí orí o. Yahoo ni bàbá aláwo, ó lè everybody.
Ṣebí tí wọ́n láwọn ó ṣe fún ẹ bá gbowó wọn ṣe ni. Ó fi ní olè everybody, yahoo ni babaláwo.
Yahoo ni babaláwo. Allahu Akbar.
Jìbìtì ni wọ́n ń pè bẹ́ẹ̀. Níjọ́ tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ tí ó kọ́kọ́ ṣẹlẹ̀, tá a kọ́kọ́ rí nígbà tá a kọ́kọ́ bẹ̀ ń kékèké bọ̀ wá.
Fresh.
Tá a kọ́kọ́ rí, òun ni káwọn èèyàn dúró tìyàn pé ayé wa, wọ́n fẹ́ góòlù tẹ nílé àti kíní kan tẹ nílé, ẹ kó wa, tẹ bá kó wa nísìnyí, nígbà fi di ọ̀la, ó ti yé báwọn, yóò di kíní báyìí, yóò di gbá, yóò sàṣọ wọn yìí ti fi nǹkan sẹ́nu.
Bá sọ̀rọ̀.
Tọ̀hún sì lọ kó gbogbo góòdì rẹ̀ fún wọn. Tó bá sì kó fún wọn, tí wọ́n bá sì lọ tán, làákàyè ló sì wá. Èyí ń tún yàtọ̀ fún olè pé èèyàn fọ́lé. Eléyìí ò ṣe pé ó jí nǹkan gbé, ọmọ ẹni ó ní nǹkan gangan ló kó o fún, but làákàyè ló fi ló fi ṣiṣẹ́ Àti tí ń bẹ lára rẹ̀ tó lò.
Ló fi gbà lọ́wọ́ rẹ̀. Torí ńgbà tẹ́
Ẹlòmíì ń lo làákàyè nìkan, èyí tó bá yẹ tún fi oògùn kún un ní plus.
Làákàyè nìkan, yahoo.
Làákàyè nìkan ṣiṣẹ́ tí ò ní sóògùn kankan.
Jìbìtì. Àyè tó bá ti wá fògùn Yahoo plus.
Ó ti èyí tó bá ti wá fògùn kún, òun tó upgrade nù, òun pé yahoo plus. Náhíà kan fánì kan tó nìyí òun lọ́tọ̀ àti dọ́dọ̀ plus. Àti dọ́dọ̀ plus ordinary. Ṣé ọ̀ ń gbọ́?
Àgbọ́yé bàbá.
Mo lè tí tọ́mẹ́gì wọn lẹ́ẹ̀mẹ́ta.
Lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Pẹ̀lú ògo Ọlọ́run, ipa Ọlọ́run ó sì ká.
Ordinary ní ká lọ, ẹ má ti yọ plus o, torí plus òun tún ní àwọn nǹkan muharramati nínú Lọ́tọ̀, ó ti di méjì nu.
lọ́tọ̀. Wọ́n tún gbé
Àmọ́ eléyìí tó jẹ́ ordinary, ṣe pé èèyàn lè lọ làákàyè fún yàn, wọ́n ti gbá mi rí náà.
Masha Allah.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Wọ́n ti gbé mi náà rí lẹ́kọ̀ọ́.
Wọ́n tọ̀.
Wọ́n ti gbá tòun ti bá ṣe bí mi sẹ́kọ̀ọ́, wọ́n gbá mi rí náà.
Wọ́n ti gbá mi rí.
Mo rẹ̀ bà náà, fóònù mo fẹ́ rà, mo dẹ̀ rẹ̀ bà.
Tọ̀ tọ̀, fùfú àbí tọ̀. tó kò sí ẹ̀ wọ́n sẹ́nu tó wọ́n gbá rí.
Wọ́n ti gbá mi rí lẹ́kọ̀ọ́ náà.
Ó ti yẹ wọn ìyẹn ìsúlẹ̀ fọ́ǹbù ní sìnkú wọn tó ní gbá mi, torí máa ní ma fọ́ǹbù ní ìṣẹ̀lẹ̀ méjì tó máa wò pé àjákùn àwọn á sì wá bá ṣe gba. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má gbá mi.
Kò sí owó àti àlùkà yàrá ọ̀la.
Ẹ dákun torí Ọlọ́run, àmọ́ wọ́n ti ṣe fún mi rí o.
Àwọn ti ṣe fún kódà léèwé à ń lu jìbìtì, ẹni tí ó gbóúnjẹ tiẹ̀ wá tó wá di búrẹ́kì gbé wá, ṣé sùn ni wọ́n gbé wá.
Èmi gbé
Gbogbo ẹ̀ jìbìtì ni. Òun ló build ìlú tá a wà yìí láfi build ẹnu lọ́wọ́ sọ pé àwọn olórí là kọ́kọ́ ẹni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ jìbìtì ni wọ́n kọ́ àwọn ọmọ, wọ́n kọ́ mẹ̀kúnnù ní bá a ti lu jìbìtì. Tó o bá wà ní ọ́fíìsì kan, tó o bá mọ jìbìtì lu, ọ̀gá yẹn á gbé ẹ kú mẹ́. Tó o bá mọ bí wọ́n ti lu jìbìtì, ó wà ń bì láti bí ọdún 4, kí ló ti kí ló ọ̀rẹ́ kí ló ti gbéṣe?
Tó o bá rọ́dà
Ó ní wọ́n sì yàn ká owó oṣù wọn ni ó rí nǹkan kan ṣe ní wọ́n yìí get out, ó lè sórí rẹ mọ́.
Lọ yóò O màá àgbà bá jẹun.
Yahoo nu, òun nẹ́ ń pè ní yahoo yẹn, slang lásán ni yahoo. Slang lásán, just a slang.
Láti mọ̀ pé slang ń ṣe báyìí, àwọn open Yahoo mail.
Tọ́ yọ̀dà fún ọ, ìbá wọn kún yahoo bẹ́ẹ̀.
A ní Gmail, Yahoo
Gmail, email, Yahoo mail wá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So slang ni jìbìtì ní ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ayé nísìnyí lu jìbìtì.
Pátá.
Jìbìtì ló ń ṣe olórí, jìbìtì ló ń rúlu wa. Ọ abẹ́ jìbìtì làá ti ń jẹ.
Òkúta òkè jìbìtì.
Bẹ́ẹ̀ ni, ti sálẹ̀.
Òkúta sàlẹ̀ náà.
Jìbìtì.
Tí a lò.
Àwọn ń bẹ láàrin ẹ̀.
Allahu Akbar.
Ó ti yé, èyí wọn bá wọn.
Lẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹlẹ́ẹ̀kejì, lọ́ndà ti àwọn àwa tá à ń jẹ́ àfa, ọ̀nà wò lágbà ń lu jìbìtì?
Torí nígbà tẹ́ ní gbogbo wa là ń ṣe kinú.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ ní ẹ̀kẹ́ Exceptional àti pé.
Ọlọ́run jọ̀dá. Ẹjẹ́ àmọ́ ṣé báwọn afárabà ṣé báwọn àfa ni wọ́n takò mí?
àwọn àfọ òsín
Ẹjẹ́ àgbé tiwa wá.
Mo fẹ́ ní ẹyọ wá kó mẹ́ ni.
Ah, ẹjẹ́ àgbé wá. Ọ̀nà wò lágbà ń lu jìbìtì? Gbogbo àwọn àfarabalẹ̀, gbogbo àfa tí Saudi fún lówó pé kí wọ́n wá fi owó òun ṣàánú àwọn aláìní tí ìyà ń jẹ, torí nǹkan sọ fún Saudi ni, àwọn lárúbáwá Saudi ni pé mùsùlùmí tí ń bẹ Nàìjíríà, ìyà ń jẹ wọ́n, ebi ń pa wọ́n.
Wọn ò rí lè kéwù.
Wọ́n àrí lè kéwú lọ, wọ́n àrí mọ́sálásí, wọ́n àsí nǹkan kan.
Owó mi mú.
Lárúbáwá ní tẹ́sì wo lẹ fẹ́?
Nínú mọ́sálásí.
Ní mọ́sálásí.
Àbílẹ̀ kéwú.
Irú nǹkan báyìí la fẹ́. Tí wọ́n bá gba owó yẹn jáde, wọ́n kọ́kọ́ gba ìlàjì owó, ẹ máa lọ bá ṣe lọ. Wọ́n wá lọ wá mọ́sálásí kan tó ní àlàáfíà. Àwọn kan ti wá fídíò mọ́sálásí wa ń lọ nírí láti ìlú kan.
La ilaha illallah.
Ẹnìkan tó sọ fún mi, mọ́sálásí ọ̀kan tí ọmọ tí bàbá rẹ̀ ò ní owó ń bẹ̀, táwọn fámìlì ìran rẹ̀ ò ní náírà kan bẹ̀, ó sì fídíò rẹ̀, yóò sẹ́ndì ẹ̀ sí Lárúbáwá.
Wọ́n á fi gba
Àwọn míì fídíò mọ́sálásí míì, wọ́n á sẹ́ndì ẹ̀ sí Lárúbáwá. Wọ́n ní tọ́ ibi táwọn bá mọ́sálásí táwọn ń kọ́, ibi táwọn bá dé, ah, project yẹ owó yòókù rẹ̀ tọ́ra. Àwọn Lárúbáwá tí wọ́n gbowó fún wọn, àwọn ní àmọ́ náà wọ́n ń gbé fún Lárúbáwá. Àwọn olówó ilẹ̀ Lárúbáwá ni wọ́n ń gbé fáwọn àfáà wọn. Àmọ́ àwọn àfáà tí wọ́n ní àmọ́ náà, àwọn ó gbé jáde, àgbàwọ́ náà gbọ́n lu yín lọ lè ṣe. Tó bá ti wá gba owó yẹn, bọ́yọ́ gba bíi 3 billion lágbèjúwe, Yóò wá ná 500 million out of 3 billion.
Lápèjúwe. Billion.
Ó ti yé báwọn, 2.5 million tó kù, ó ti yé.
Billion.
Yọ ẹ billion tó kù sí, yọ wá dá yòókù sí Àpò.
àpò ara rẹ̀.
Ibẹ̀ lòun ti build iléèwé ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ibẹ̀ ló ti build Ilé kéwú ara tiẹ̀.
ilé kéwú.
Ibẹ̀ ló ti dá company lẹ̀.
Dalé iṣẹ́ lẹ́.
Ibẹ̀ ló ti ra mọ́tò, ló ti ní gbogbo nǹkan.
Bẹ̀ni tí ń tọ́ mọ.
Dédé ntí àwọn ọmọ tẹ́ ń pín yahoo ń ṣe náà nù.
Go slow.
Nǹkan kan náà.
Ó ti dá báyìí. Tọ́.
Dédé àwọn tẹ́ ń pín yahoo yẹn, dédé náà ṣe náà nù. Àmọ́ ọlápá àwọn ń jẹ́ ọ̀dọ́ tí wọ́n sì jọ ọmọ iléèwé lásìkò tí wọ́n fi tú, ọlápá àwọn ń jẹ́ pé Ìsìlámù làwa gbé lérí.
Láàfi.
Ó ti báwọn, Ìsìlámù ló bo àṣírí tiwa. Àwọn agbọ́ sábẹ́ Ìsìlámù, Ìsìlámù ń bò wá ní tí àwọn pé Ìsìlámù sì ní wọn mẹ́rin kan láyé bò láṣìírí bí tí Ìsìlámù dáadé, òun ló fà.
Àṣírí. Òun ló bí alọ̀kùnrin ọlọ́jà ní pẹ́sà. Kíní tẹ wí, àwọn àfáà tí wọ́n ń gbowó nílẹ̀ Lárúbáwá yìí, wọ́n máa ń pè é ní gbólóhùn kan. Wọ́n máa ń pè é ní alimusaada.
Alimusaada, o ṣeun, musaada òun.
Alimusaada òun náà máa ń pè fún wa.
Tí a pé musaada ni pé ìrànwọ́, àwa ìrànwọ́ lọ́dọ̀ yín fún àwọn ọmọ ìyá wa. Wọ́n lọ ya àgbò, àgbò ọ̀pọ̀ ibi kára. Wàláhì summa billahi alladhi la ilaha illa huwa, ẹni tí ń ta àgbò tí mo ní tó sọ fún mi wípé àfáà yẹn wáyà ọ̀dẹ̀ fún òun ní, ó fún òun ní 200,000 pé gbogbo àgbò tí ń bẹ lọ́jà yìí, bá ń pín owó fáwọn kọ̀ọ̀kan, àwọn kan fẹ́ yà ni. Wọ́n dẹ̀ ṣe fídíò rẹ̀, wọ́n dẹ̀ ń kó àgbò sínú mọ́tò pẹ̀lú fídíò.
Nígbà àwọn káwé mọ́tò tán, pa kámẹ́rà tán, wọ́n yìí tún dá àwọn àgbò padà sí ayé rẹ̀.
So padà.
200,000 náà wọ́n ná. Wọ́n ti wá ẹwù iye àgbò tán kó sí mọ́tò, ẹwù iye owó tí wọ́n gbà lọ́hùn. Àwọn alárúbáwò sọ pé àti rí àwọn mùsùlùmí Nàìjíríà, wọ́n fẹ́ há àgbò fún gbogbo mùsùlùmí Nàìjíríà ni wọ́n gba àgbò wa. Àgbò tèmi náà ń bẹ nínú tẹ́lómi gbà.
Àgbo tèmi náà mẹ́mẹ́, gbogbo àwọn bàbá Wọ́n ti gbàgbó yín lọ gbà.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹlòmíì á lọ sí prison.
Ó lè ya àwọn ẹlẹ́wọ̀n.
Gbogbo ẹlẹ́wọ̀n yóò yà wọn, yóò gbowó wọn. Ẹlòmíì á lọ hospital, á yà wọn, á gbowó wọn. Àwọn pípọ̀ àwọn èyí tá a wí yìí náà pẹ̀lú àwọn ọmọ yahoo tí àwọn náà ń bá èyìnbó dúnadúrà pé a ṣe business, a fẹ́ ṣe business kan, yóò sì fa àwọn ọjà wọn hàn án, báwọn tó náà sì fàgbò hàn lárúbáwá. Àwọn ẹgbẹ́ àti lárúbáwá àti èbó, gbogbo àwọn ọ̀gbọ́n bíi wa certificate.
La ilaha illallah.
Àwọn tí ìgbàgbọ́ làwọn ní, àfáàṣẹ́ Abdulhakeem, àwọn nígbàgbọ́ ní Wọ́n bá ti fi hàn wọ́n wẹ̀, òun ló sì send owó tóun náà bá dẹ̀ send owó, òun náà gba owó yọ̀dà sí àkáǹtì ara rẹ̀.
Ti dà á pọ̀.
Certificate pẹ̀lú ẹni tọ̀hún tóun náà lọ́dọ̀ lárúbáwá àtẹ̀yí tóun náà lọ́dọ̀ èbó, ó ti yé báwọn. Tàbá ní ká gbé kẹ́límà yahoo ń wá, yahoo kan náà ní gbogbo òǹkálùkù, àmọ́ a nílò kẹ́límà yahoo fún àwọn látìmù lálọ́ àwọn èdè lárúbáwá táwọn gbọ́yé òun látìmù.
Ẹni tó lóun gba mùsàlá látùmù ní ṣe.
Naam.
Ìmáàmù Jabbar Sulaiman onítùràrí, wọ́n láwọn náà ti ṣe bẹ́ẹ̀ fún àwọn kan nínú àwọn àfáà.
Allah, lóòótọ́.
Wọ́n rí.
Wọ́n láwọn ti ṣe bẹ́ẹ̀ fún àwọn kan rí. Ìmáàmù wa kí la pè é? Suleiman Jabbar
Jabbar.
Onítùràrí.
Onítùràrí tọ̀, wọ́n láwọn ti ṣe bẹ́ẹ̀ fáwọn kan rí.
Bẹ́ẹ̀ ni.
So get.
Ọ ti dà báwọn.
Ṣé ọ̀ ń gbọ́ mi kọ́ sí?
Ayakumula alimusaada.
Musaada.
Mana àlọ́dúnfù rẹ̀ bí
Naun yahoo mina latmi wà mina yahoo.
Ayakumula.
Ó ti yé.
Ẹ ti cast anybody báyìí, ẹ ti cast anybody.
Èyí tó yẹ pé àwọn ọmọ yahoo tó àwọn nìkan làwọn wo wá ń kíbò sí ká àwọn yahoo eléyìí bú àwọn yahoo, ìwọ kí ni tiẹ̀?
Látùmù.
Látìmù ẹ̀jẹ̀ ká bó lójú nù ni mo fi ní ká má gbé kẹ́límà yahoo wá, ká gbé kẹ́límà jìbìtì wá. Jìbìtì nìyẹn o, wájú ẹnu o, jìbìtì nù o.
Masha Allah.
Ṣé ọ̀ ń gbọ́ mi àbá?
Àgbọ́yé bàbá.
Náà èyí tó tún wà ń bẹ̀, àwọn olóṣèlú wọ́n gbé 200 million fún àfa kan. Wọ́n fọkọ̀ bò láṣìírí, wọ́n ti fọkọ̀ bò lúwọn láṣìírí, torí nítorí yẹ kí n níbẹ̀ ni.
Bẹ́ẹ̀
Ọyẹ mọ́ wà nínú ẹni wọ́n kọ ókọ ẹ̀ lọ bẹ́ẹ̀ bá tọ́ mí pinpin wàláhì tú àṣírí.
Ọlọ́run mi ẹ̀rọ.
Torí Ọlọ́run mi ẹ̀rọ kọ́.
Ẹ̀rọ ẹ̀rọ.
Ókọ mi wà ń bẹ̀.
Ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rọ, ẹ má sọ.
Wàláhì súnmọ́ bí láàyè lẹ̀ sí.
Àní ẹ má sọ.
Wàláhì ókọ mi wà ń bẹ̀.
Àní ẹ má sọ, ẹ má sọ, ẹ má dakọ̀ lù, ẹ sì má dakọ̀ àfa o.
Tọ́.
Ẹ má dakọ̀ lù.
Ókọ mi wà ń bẹ̀, ẹbẹ̀ wà ń bẹ̀ tí àfa.
Táyé ṣe.
Tọ́.
Àní ẹ fi mọ́ Ọlọ́run.
Tọ́.
Àní ẹ fi mọ́ Ọlọ́run.
Wọ́n pè mí ni.
Àní ẹ fi mọ́ Ọlọ́run sẹ́, ẹ fi mọ́ Ọlọ́run.
Pé ṣé wọ́n ti rí yín? Mo ní wọn ẹnìkan ní ah abẹ́lẹ́rì bú ni lágbájá ni. Ah, kò rí àwọn náà ládùn owó tó ń àwọn sì dọ́dọ̀ ẹni báyìí, wọ́n ní wọ́n ti gba owó jáde.
Àtàyè ṣe.
Ó kọ̀ mí sí wa mẹ́.
Nílùú.
Nílùú náà.
Ẹ fi mọ́ Ọlọ́run sẹ́, ẹ fi mọ́ Ọlọ́run, ẹ fi mọ́ Ọlọ́run, Ọlọ́run sàn ilẹ̀ sàn.
Irú owó ní táàrí mọ́ tó kọ gbogbo wá sí wa mẹ́, wàláhì yahoo nu.
Jìbìtì Jìbìtì nu.
Èmi tá à ń pè bẹ́ẹ̀ náà nu. Àmọ́ wọn ò ní wọná.
Ibi àwa ń lọ gan Ibi ìdá in tó fọ̀rọ̀ gangan ni pé oníyàwó ní wọná.
Gangan ní.
Wọ́n sì wọn ò ní wọná. Ẹni tọ́lọ̀ ń bá ní wọ́n rí mú tí wọ́n bá fi jófin ilé ọkọ rẹ̀.
Àwọn èyí tí ti mọ̀, ìran èèyàn méjì lọ́lọ́pàá máa ń dá dúró lásìkò yìí.
Ẹdún,
Bẹ́ẹ̀ ni àwọn bẹ́ẹ̀ ni Àtàwọn àfa, àwọn méjì náà nù tọ́lọ́pọ̀ dà dúró nù, wọ́n da bọ́ìsì dúró, wọ́n sì da àwọn àfa tọ́lọ́ àwọn àpá àwọn méjì náà ni iṣẹ́ wọn fẹ́ẹ́ jọ.
Bọ́ìsì tí ń ṣe yahoo àtàwọn àfa.
Ara wọn àkàràǹkan là ká tó bọ́ síbi ìdájọ́ wọn, ó lè amúrọ̀bà, agbébọn jà, Afọ́lé.
Ọ̀tọ̀ ní wọn o. Ọ̀tọ̀ nu o.
Torí mo fẹ́ kẹ́ clarify kí
Tẹ́mà kí mo sọ̀rọ̀ wípé èyí fi plus kún o, àbí àfa náà kí mo yọ plus kún mbẹ́. Ordinary yahoo, ọpọlọ Nìkan.
nìkan.
Ọpọlọ nìkan, kò sí iná. Tó bá yẹ pé iná bá ń bẹ, àwọn tó ń jẹ́ àwọn àfáà tó ń gbà ń Saudi ò ní gbà. Sọ àfọ̀rọ̀ àwọn àfọ̀ ara ń gba iná.
Bẹ́ẹ̀ni.
Níta fi ní ò sí iná nù.
Sí iná nù.
Bí ìjìyà kan bá ń bẹ ń bẹ, ó lè jẹ́ repercussion kan o.
Lọ́tọ̀.
Ó lè jẹ́ repercussion míì lọ́tọ̀, bí kẹ́lómi ó padà dolo sí kọ́ mọ́ Kọ́ wọn padà ráre àbí kí nǹkan padà dàrú bí nǹkan ẹ̀hẹ́n jẹ́ àwọn ẹ̀hẹ́n ó lè má wúlò, àmọ́ kò sí iná.
Mi padà ní stroke. Gbogbo tó náà fowó ń ṣe
Wọ́n tọ́ wá sáré jáde.
Allahu akbar. Allahu akbar.
Wọ́n náà wà nù àwọn ta ní òní wọ náà.
Ẹ̀hẹ́n, wọn náà wà náà àtàní òní wọná, òní wọná ní gbogbo alùsùnà tó gba owó Saudi, òní wọná. Àmọ́ àwọn tó fọwọ́ kọ́ àwọn gba owó ni bí ẹlòmíì bá le, owó òun lè padà parẹ́, àbí kí àwọn máa fi ìjẹbárù nǹkan wọn. Àmọ́ pé lọ́rùn ọ̀ Gbogbo irú eléyìí náà lànà bí wọ́n padà sí pẹ̀, yóò sì pẹ̀ gbogbo nkálukú.
Àgbọ́yé bàbá. Sallallahu alaihi wasallam.
Ebi tó bá tó fi sì pẹ̀ nánu lọ́pọ̀tún táwa mùsùlùmí ní tó fi ju gbogbo nkálukú lọ, wọ́n yẹ pé ànábì wa nìkan náà ni ó sì pẹ̀, gbogbo wọn ni ó sì pẹ̀ pé abojú wókò wókò.
Olùsí mọ́ wà lìjánà lọ. Ṣé ẹn tó náwó yín nìsín kò ní wọná?
Ṣé ẹni gbogbo yahoo tá a sọ yìí, yahoo yìí pẹ̀lú ẹni farabalẹ̀, pẹ̀lú ẹni ó ṣe sìná. Ó ti bá wọn sìná, yahoo, ọtí, kí ló ń pè, ẹ̀gàn, irọ́, ọ̀rọ̀ ẹ̀yìn, Gbogbo ọmọ yahoo mi ń bẹ tọ́já sí pé ọmọ yahoo mi ń bẹ tọ́já pé kò ní ẹ̀gàn, kò ní kèéta, kò lọ́rọ̀ ẹ̀yìn.
Ẹ̀gàn, ọ̀rọ̀ ẹ̀yìn, òfófó.
A kàn máa bá tiẹ̀ lọ rẹ ní yahoo nìkan náà ní ṣe.
Nìkan.
Ìwọ wá ṣe yahoo wa nìkan, àwọn yahoo wọn wọ náà, òfófó tí wọ́n ṣe ń kọ́.
Sínà tiẹ̀ ń kọ́.
Sínà jẹ́ ń kọ́. Aṣẹ́wó rẹ tó ń ta ìdí tó ta tó fi jẹ́ ń kọ́.
Àwọn ọmọ wọn sì bẹ̀rù Ọlọ́run.
Farabalẹ̀ lọ́ndà kàtà abẹ́ káyì jẹun, kò sí obì tí ó wà lè jẹ́ náà mọ́.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Náyà kan tó nìyẹn.
Lọ́tọ̀.
Torí bẹ́ẹ̀ ni tí ń tọ́jú àwọn ọmọ ẹ̀, bẹ́ẹ̀ lọ́wọ́ àtàwọn ọmọ ẹ̀ tí ń jẹun.
Go slow.
Bí ọba farabalẹ̀ ló kínú ọwọ́ bá mi ni, obìnrin wa bá mi ni lóyún sọ fún mi pé òun sì òun dáná pé ayé òun ti ẹ̀ wá sún un báyìí, pé ní ọmọ mẹ́ta lọkọ òun dálẹ̀ fún un tó sì sá lọ. Gbà tí ó wá sí nǹkan kan, gbogbo bí tóun wá pé iṣẹ́ òun ò rí ẹni tí ó ṣàánú òun tí ó fún òun lówó tó wọ́n máa fi ṣe bísínẹ́sì, òun ò rí. Wọ́n bá jẹ́ pé ẹni wọ́n bá ti àbá òun sùn lẹ́ẹ̀kan tó sì fún òun bí i 2 million, ṣé kò bá dáa? Ó ní wàláhì làzim, ó ní owó tamasin léwe jampu àbí kílẹ̀ ń pè, èwo ni 5,000?
Báyìí òun jáàmù náà ni.
Jampu 5,000. Ó búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, ó búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, èmi sọ fún mi ni o, ó ní owó.
Kò tí ì pẹ́ rárá tó wá bá yín jà.
Àfáà yìí wà mẹ́.
Recently yìí ni.
Recently yìí ni, ní last month yìí náà ni. Ó ní owó jampu ni wọ́n á pè é ni pé kọ́ wá sùn tí ẹni hun nítorí wá ẹni ẹ ti dé o, tí ọkọ̀ ọjà púpẹ̀ kọ́ sí mu dénú, kọ́ sí mu ọ̀dà ogun ẹ̀rú ọwọ́ àlọ́ ọmọ kọ́ wíwé káàkiri.
Kó lè rí kó lè rí ìwé ká ní. Ok.
Àní wọ́n fẹ́ sanwó jáàmù ọmọ bàbá tó wá ló gbé dání.
Ok, òun náà wá rí gbígbé lọ.
Wọ́n pè é nítorí pé òun gan lọ sọ fún tọ̀hún wípé ẹ bá rí pé ọ̀dàkùnrin ẹ̀fọn náà, wọ́n ní wá o, tọ́ba nǹkan ẹ bá lè ṣe, tá a bá ti rí àwọn Àwọn mánu wa á pè ọ́.
Ṣé bàbá ta?
Wọ́n sì pè é pé tọ̀ máa nǹkan ti dé o.
Ó gbé dání.
Báyìí báyìí, ẹ sì gbé wọn sùn ni, àwọn gbé ń sùn ni. Òun abọ́ ń tọ̀ ń sọ̀rọ̀ ànútọ̀ ó sùn dálẹ́ ntọ́jẹ tó mu. Ó ti wà ó ní èló ló kú rẹ̀ náà? 10,000. Ó ní 10,000 ní. Ó lóun kọ́ sunkún. Ó lóun kọ́ ti fóònù kọ́ sunkún. Wọ́n yìí sanwó jáàpù lọ́la. Báwa ń gbọ́.
Mo sì ti ń sunkún tì lọ́rùn.
Ọmọ ní sì ń sunkún, òun fẹ́ kàwé sí.
Ah ah.
Ọlọ́ o.
Nàìjíríà.
Kọ́sìm.
Náà.
Kí ni wọ́n ló ṣe?
Ó lọ.
Ọlọ́ o.
Ó lè kọ Pre-JAMB.
Bẹ́ẹ̀ ni. Ó sì gba owó òun láàárọ̀, ó lóun kọ́kọ́ ra ìrẹsì náà, àwọn akọ́ jẹun láàárọ̀, 5,000 ó lè fi sanwó jáàmù.
Ó kọ́ ṣe pre-JAMB.
Wọ́n wá ṣe ẹ bá ń ṣe yọ̀ wọ̀ ná. Èyí sọ pé kò ní wọ̀ náà fa, èyí ń béèrè ni pé ṣé yọ̀ wọ̀ náà ni. Èyí sọ pé kò ní wọ̀ náà.
Ìyìn èmi náà ń wò ni.
Èmi ká bí àwọn èèyàn ní pé ń kálukọ dáhùn pé ṣé yọ̀ wọ̀ náà.
Allahu Akbar.
Àwọn ọmọ orí nǹkan kan jẹ, gbogbo ẹni wọ́n tọrọ lọ́wọ́ rẹ̀ wọ́n ò fún un, kò ní option kan kọjá kó fi ìdí kalẹ̀.
Subhanallah.
Ní ọmọ táwọn yẹn máa ń àwọn yóò sì máa ṣe ń gbàdúrà kún òun nílà káyì.
Láyé tá a wà yìí.
Farabalẹ̀ ayé wa tò mọ́kọ́.
Ó ti wà disorganized.
Àwọn kan nígbà tá a Àti ìrísẹ́ báyìí.
Gbogbo ẹ̀ ti dàrú.
Àwọn yìí pàdé sí kẹ̀kẹ́ níṣẹ́ báyìí.
Ìyàwó mi ni ó sọ pé.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tá a sì mà táwọn kan gbàgbé ẹnìkan sọ pé ká mọ́ máa tí wọ́n kàn ṣẹ̀ṣẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni. Tó bá bọ́ sí ìyàwó ní sí.
Kò mọ, kò ní bọ́bẹ̀, èmi ò ní jẹ́ bọ́bẹ̀ ni.
Ẹ kò tiẹ̀ ní bọ́ bẹ́ẹ̀, àmọ́ tó bá láwọn tí ń ṣe ẹ pé àwọn àfa àmọ́ sàdá kọ́ lọ́jọ́ lọ wájú, ó sì mọ̀ pé àwọn àfa òun wà ní kinní.
Tó sì láwọn boys tí ń ṣe táwọn wa ní kọ́ máa ṣàdúrà fún un.
Àwa náà ló mọ̀ mú wọn fún.
Àwọn aláàmọ̀ ṣàdúrà fún wọn, àdúrà wọn sì máa gbà.
Wa gbogbo wa síta ń lọ láyé, àwọn ọmọ tí máa tẹ kíní sí tó ní ẹ má kàtí nàmbà tó máa jáde, ọmọ yahoo lọ́pọ̀ nu wọn, mo sì máa ń sì ń gbó lọ́wọ́ wọn.
Lójú ọ̀nà aláàfáà àti Saudi, àwọn àfáà tí wọ́n ń ṣe yahoo fún Saudi, àwọn náà lówó lọ́wọ́ jù. Àwọn àfáà àti àlùkà ya aláwọ̀ ya Kàrímù, àfáà tí ò bá ti lọ́mọ yahoo ọ̀rírìn kẹsàn sí.
Haji Abdulrahman, tọ́ba yẹ pé ìhun lọ́lọ́wọ́ bá fi fìyàn wọná, tọmọ yahoo ọba ti wọná, gbogbo alájọwọ́ o.
Lódìdí.
Torí pé gbogbo ẹ̀mí sẹ́rí ọ̀rọ̀ tèmi dàgbà pé bẹ́ẹ̀ lẹ́mú máa wo, èmi máa sọ tí ń jòdòdó ọ̀rọ̀. Gbogbo wa sí tí ì máa lọ láyé, ọmọ tá a bá ní kálukú mú wà dùn àwa, ọmọ yahoo ń bẹnu ẹni tí wọ́n máa sọ pé ẹ má kàdí nọ́mbà wa.
Wàláì tàláì.
Wàláì wọ́n wà ń bẹ̀ o.
Njọ́ àǹfọ̀làjọ́ tí a lọ Èjìgbò ń alẹ́.
Bẹ́ẹ̀ni, ó gbọ́ àwọn ọmọkùnrin tán máa fún mi lówó.
Mọ́júmọ́ January 2024 yìí.
Tí wọ́n ń tẹ, ẹlòmíì ń tẹ 20, ẹlòmíì ń tẹ 10, ẹlòmíì ń tẹ kọ́dà rẹ ni tó tẹ 50.
Wọ́n tẹ wó.
Síbi kí ni ọmọ yìí.
Wọ́n tẹ wó.
Àmọ́ tó bá dàlù kìyàmá, wọ́n bá trace àkáǹtì fífò nípa àkáǹtì 50 ni wọ́n bá, torí wọ àkáǹtì rẹ ló fi kalẹ̀ mọ́ yìí fi tèmi kalẹ̀ ní ẹ̀sìn fi mìíràn farabalẹ̀, òun náà gbà kan.
Láti kò ní kankan tí fi lífù gbèsè ayé rẹ̀, owó àwọn yahoo yìí.
Rárá rárá.
Bó ti rí nù.
Ẹ̀sìn fi mìíràn.
Bó ti rí nù.
Ẹ̀sìn fi mìíràn.
Bó ti rí.
Kí ló pé àbáṣẹ́dọ̀ lòun Kọ́sìm.
Náà.
Ilé ayé ti náà.
Lórí àwọn aláṣẹ̀kọ́, ẹnìkan ti kọ́ níṣe pé tọ̀ ṣéèkì tí wá wọ́n ti àkúfẹ̀ fáwọn níṣe pé oníjìbìtì ò ní wọná, tó òun ṣàwá fẹ́ lọ bẹ̀rẹ̀ tí mọ̀ lu jìbìtì.
Ẹni tó wí bẹ̀ ń ọlọ́lẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ kò ní wọná.
Ok, kó lè bẹ̀rẹ̀.
Ẹni tó béèrè béèrè nísìnyí, ó ní tọ́ oníjàkùn àti wàhálà náà sì báyìí pé káwọn máa lu jìbìtì báyìí, òun ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ lè bẹ̀rẹ̀, kó lè bẹ̀rẹ̀.
Kò jẹ́ mẹ́lẹ̀ fún.
Ó ní wọná.
Rárá.
Ó ní wọná. Ọlọ́run bá ní orí ẹnu ẹ̀wọ̀n tó bá rí he láyé náà, èyí náà tó kò sí tàbí àmì náà, àmẹ́yìí tó bá rí he láyé ẹ̀hẹ́, èyí náà tó ọ. Sẹ́rí àwọn èèyàn máa sì mí gbọ́ ni.
Wọn ò sí gbọ́, wọn dá ìbàjẹ́ síbi àsìgbọ́ ni.
Wọ́n máa sì mí gbọ́ ni. Ẹ wá ẹ dákun, ṣé ayé tò mọ́ ni? Òun ọ̀dà nísìnyí jọ mo béèrè tí mo ti kọ́kọ́ béèrè kí n tó sọ̀rọ̀ yìí, mo kọ́kọ́ béèrè wípé ẹni ọba ní òun ọjà haramu ọ̀wọ́ ẹnu òun láyé lónìí kó jáde sí mídíà kọ́sọ́ mi ò rẹ́nìkan kan sọ́dọ̀ ní.
Yọrọ.
Ṣe bí haramu náà ni yahoo tẹ́ ń sọ yìí, ṣe bí haramu ń jìbìtì, ìwọ tí wọ́n ń jìbìtì tó jẹ́ fámìlì rẹ tó fún ọ lówó, tó béèrè bí ó ti rí?
Masha Allah.
Ọ àfáà alimárkàsí, so ó béèrè bí ó ti rí ẹni ó ń jìbìtì fún lówó, ó béèrè.
Wọ́n kàn náwó lọ́jọ́ ẹni.
Ṣé báwọn afá àtijọ́ wọn àná ńgbà táyé dẹ̀ táyé rọrùn, ṣe bí yẹn bá fún wa lówó, wọ́n béèrè pé ń bolo tí wọ́n tún wá bá a débi ó ti rówó òun kó tó lè gbà.
Iṣẹ́ kí ló ń ṣe?
Wọ́n sọ owó òun di hellon kó tó gbà.
Iṣẹ́ kí ló ń ṣe?
Nísìnyẹn nìkan kan ò béèrè nǹkan kan mọ́. Ṣé mi tí wọn lọ́wọ́ àṣì táwọn ọmọ pé mo ní wọn kálukú jáde oní 50 oní nǹkan kan, ṣé mi ní wàá nígbà náà kí wọ́n má tẹ̀?
Máa béèrè pé iṣẹ́ kí ló ń ṣe.
Káwọn farabalẹ̀ kí n wá délé, káwọn ọmọ mi ó ní ẹ káàbọ̀, kí n máa fọwọ́ ra Máa fọwọ́ rárá.
Ara. Mo lọ wá sí láti bí ọ̀sẹ̀.
Látàwọn ọlọ́wà sí láti lágbà mo ti kú nílé.
Wọ́n ní iṣẹ́ kí ló ń ṣe, àárín wọn àtọ́lọ́run nu.
Ẹnu kó kálukú wọn máa jẹ́wọ́ ara ẹ̀ dé, àwọn èèyàn jẹ́wọ́ ni. Èmi máa jẹ́wọ́ o.
Wàláì tàláì, bó ti rí nù.
Àwọn èèyàn jẹ́wọ́ ni.
Aláwọ̀ àfáà ṣàlùkà yà láwùjọ.
Èmi ò lu jìbìtì, farabalẹ̀ farabalẹ̀ farabalẹ̀, èmi ò lu jìbìtì. Ẹ ń ṣe kíní kan fún ọ, ń ṣe dàbára fún ọ, ń ṣe gbá fún ọ, àmọ́ àwọn tí ń lù ú wọn bẹ̀rẹ̀ àwọn tán fún wa lówó.
Bẹ́ẹ̀ ni, ó lẹ́ lómi mẹ́ta rírí pé ẹjọ́ ẹ bá ń sẹ́yìn.
Nígbà sẹ̀rí yóò dọ̀dà fún ẹ bá sẹ́yìn náà wájú ìyá ẹ̀tẹ̀wó sí.
Á dẹ̀ tẹ́wó.
Ṣé mo béèrè tó ti rí?
Láì rí ara rí.
Ẹnìkan ló gbowó mọ́sálásí bí ọkọ̀.
Ẹ ṣeun tí wọ́n tún tí tọ̀hún tún sọ pé so osmox, so osmox, ibẹ̀ nìkan ló gbowó mọ́sálásí tí ọkọ̀ dùn ní.
Bẹ́ẹ̀ ni.
Tán ní so osmox, so osmox, ẹ so mọ́sálásí títí dọ̀la kò sóò rẹ̀. Kí ló ṣe ń yahoo ló ṣe.
Jìbìtì.
Ó ti gbowó tipẹ́tipẹ́. Ọgbọ́n àbáyé.
Àkàràkùnlá, ayé ti dàrú.
Ṣé ń tanra wọn ọ̀dà ní ṣe bí tìbí tó aláṣọ yìí tàwọn alùsùn náà lásọ òun káwọn náà kó jáde pé àwọn ṣe gínú.
Wọ́n gbọ́dọ̀ bóde torí wọ́n ń kọ́ mọ́sálásí.
Irú ẹni tẹ́ lọ́gbà yín, ẹ̀yin ti fi ilé ẹ̀fọ́ lọ́hùn.
Ẹni tó gba mi nísìnyí, mi ti fi lẹ̀ fọlọ́ nísìnyí.
Àti níwọ̀n ìdí náà dé ní wọ́n ní àfàjà fún òun máa gbá yín.
Tọ́ tọ́ ẹ báyìí, ọ̀kan ló tó wọn gba mi yìí.
Ó ẹdó, ẹ dákun, ẹ wo prófáìlì rẹ náà, kí lẹ kókọ rẹ? Muyideen Adé ní àánú mọ́ aṣọ sọ nípa tó gbá wa àgbèrú ọlá tẹ́yìn.
Tèrè tó lọ́wọ́ gba mi nísìnyí kọ́sìm farabalẹ̀.
Èrí rẹ̀ tó pé òun.
Ọlọ́run yóò ti gba ọba àlùkàn rí.
Mọ̀ndàlá mẹ́lẹ̀ fún ọ, mọ̀ndàlá kó sí ẹ̀wọ̀n lọ́kù sí.
Sẹ́ẹ̀rí àfà?
Ọgbà tálíkọ̀ náà.
Àfà Abdulhakeem, ọ̀dàbí ẹni ní kì í sẹ́ni ọ̀rọ̀ gidi wa.
Ọ̀rọ̀
Ẹni tó mú ọmọ yahoo tó mú wípé ah, ọmọ yahoo ni ọ, owó náà ni ọ gbà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́ báyìí ti gbó lọ rẹ̀, ó sì jùlẹ̀ pé ọmọ lọ. Ẹgbẹ́ mi ọmọ kí ni tí ń ṣe wá?
Ṣébi táyé ti dànù.
Kí ló
Ó sọ kan fún yín tí ẹ sọ pé wàá lè pè yín, wọ́n pàdé wa.
Bẹ́ẹ̀ ni àfáà yìí.
Ní sáìdì ọ̀dọ̀ wa mẹ́rin náà.
Ní tòsí, bẹ́ẹ̀ ni.
Mo sọ bàbá kàwé ní airport, wọ́n sì mú wa, wọ́n bá ní à ń gbé yín lọ police station.
Àfáà ó pè mí lọ́jọ́
Ẹni tí èsì yahoo.
Wọ́n sì gbé wa sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ lówó lọ́wọ́ ni. Ọlá pé àwọn téèyàn kó nínú àti sànù wa lè wí ló jẹ́ kí wọ́n mímì náà papọ̀ mọ́ wọn.
Tọ́. Tọ́,
Wọ́n sì 100 wọ́n gbà lọ́wọ́ wa.
Tọ́.
Wọ́n sì nìkan tẹ́wọ́.
Wọ́n sì lọ́ máa lọ. Ẹni tó gbarú owó ni lọ́wọ́ ọmọ yahoo tó tún jọ ọmọ yahoo lẹ́hùn, yahoo lòun náà ṣe
Owó yóò lọ́fíìsì.
Tọ́ àbá tí wọ́n lọ́dọ̀ rẹ̀ pé wà dùn ẹ̀ máa ṣàdúrà fún wa, ọlọ́mọdé àríjà ayé tó ní pẹ̀lú ògùn ọlọ́run ẹ̀ ní rí.
Ní rí jàre.
Yahoo lòun náà ṣe wọn. Because ọjà tó tà, ọjà wo ló tà tó fi gba owó?
Ó bàbá.
Ṣé etiquette?
Tọ́pìkì tí gbogbo ayé.
Tọ́pìkì tí wọ́n yẹn ní èmi ọmọ ẹ wá tọ ẹ wá fèsì ẹ nìkan ṣoṣo, ẹ wá fèsì ọmọ yahoo nìkan, ẹ wá ń gbà náà àwọn yahoo, ẹ bá jẹ ara ọmọ yahoo, ẹ wá dàbí kẹyìn wọ́n bá ẹ fèsì ẹ.
1,000 plus ní
Àwọn tí wọ́n ju àwọn yìí ń lọ ń bẹ̀, ṣe bí àwọn yìí ń ṣe bí àárín àwọn àtẹ̀bó ni àwọn tó gba owó ti Saudi, ọwọ́ Ọlọ́run wọn ti Ọlọ́run náà gbá lójú, Ọlọ́run gan làwọn tó gbá lójú.
Tí wọ́n tún lé.
Ọlọ́run ìfẹ́ kí ní yóò pọ̀.
Akramakumullah, kó má bàa pọ̀ ní.
Ṣé Abdulhakeem, owó masalasi, owó lékéwú, owó àwọn masakin, wàláyé ọwọ́ Ọlọ́run wọn ti gbà.
Àkàràmọ̀kọ́lá ọ̀kan gbà wá láti ilẹ̀ Saudi báwọn náà, owó ọmọ mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mùsùlùmí wá ń lọ léèwé, ọwá lásìdẹ́ǹtì, àwa gbẹ́ ìrànlọ́wọ́ lọ ọ̀dọ́ rẹ̀, ó ní kò sí nítọ́jọ́.
Sáwọn yẹn gbọ́ dáadáa báyìí.
Ọjọ́ kejì lọ́lọ́ra latest motor.
Ẹ bá ń tún wí kílẹ̀ kí ẹni kíni.
Mo ní ẹrú Ọlọ́run kan náà, àwọn tí ń lọ gbowó nílẹ̀ Saudi ni, owó mùsùlùmí, owó ọmọ mùsùlùmí wọ́n ń lọ gbà. Ọmọ mùsùlùmí wá ń lọ ilé ẹ̀kọ́ wá lásìdẹ́ǹtì, ó wá dá lẹ́sẹ̀, àwa bá ràn lọ́wọ́ hospital lọ́sọ́dọ̀ rẹ̀. Ó ní láti sọ fún wa pé ó kọ́ lóun ò sí ilé. Jọ́ kejì tá a lọ, ó ní kò sówó kankan lọ́wọ́. Jọ́ kejì lọ́lọ́ra latest motor.
Tọ́ ọ àwọn tí ń sìn torí ẹ̀ gbowó náà nù. Ẹ jáde kẹ sọ tọ́pìkì lórí ẹ. Ẹ jáde kó kálukú ó ṣe tọ́pìkì lórí rẹ̀ wípé èyí tá à ń wí yìí, ṣé kèé ṣe ṣé yìí ń ní ṣe náà ń mìnà yahoo. Ká tó wá sọ ọ̀rọ̀ ń da jálàbí, àbá ń da ti jálàbí, èyí ń náà wá pọ̀ lọ rẹpẹtẹ. Tá a bá lọ ń da jálàbí wọn yìí wá fẹ́ẹ̀.
Àtàyè ṣe.
Àwọn tí wọ́n ní plus ní ayé pé àwọn.
Àwọn tó wá ní plus yẹn làwọn tí wọ́n máa wọ́n ń pààyàn, ń fẹ́ èèyàn ṣe owó, wọ́n ń fẹ́ jẹ ṣe ara àwọn tó níyàwó plus pẹ̀lú àwọn tí ń fẹ́ èèyàn sógun owó, ìran kan náà tún làwọn èèyàn lọ́tọ̀.
Allahu akbar. Ìran kan
Torí pé ẹ̀ṣẹ̀ méjì làwọn dì wọn. Ordinary yahoo yìí ẹ̀ṣẹ̀ ni o. Gbogbo nǹkan wí ẹ̀ṣẹ̀ gbogbo ẹ o, kàbáyìrí ni o.
Ẹ̀ṣẹ̀ lálá ni o.
Ní gbogbo jìbìtì nǹkan kan yìí, kàbá ẹ̀ṣẹ̀ ni, kàbáyìrí ni o. Ó ti yé ẹni ó tún wá fi plus kún tiẹ̀, òun tó ó di méjì nu. Ẹ̀ṣẹ̀ tí gbájú ẹ̀ ọ̀tọ̀, ẹ̀ṣẹ̀ tí kò tún lè fi nǹkan kí nǹkan ṣe oògùn, ń pààyàn, ń ṣe gbogbo àwọn aburú, ń fi ń wá, ń fi ń wólúgbòhùn, ń fi ń wá gbogbo ẹ̀ ń plus yẹ, ẹ̀ṣẹ̀ yìí òun ọ̀tọ̀.
Ṣé àwọn tó ń gba mùsáádà náà tó ń plus yẹ?
Ọlọ́run jọ da fún ọkọ sí ìtọ́ sọ yìí dáa.
Àwọn oní mùsáádà.
Ọ̀kan bẹ èèyàn wa ni.
Òun náà tó ń plus yẹ.
Èèyàn wa ni. Wàláhì tàlá èèyàn wa ni. Ààrẹ dé. Gbogbo tí ó sì jẹ́ ààrẹ òun náà nù. Ẹ gbọ́.
Ayakumullah.
Ọwọ́ lọlẹ̀ lárúbáwá bíi títí máa lè gba owó. Ọwọ́ adébẹ̀. Ń dọ̀rọ̀ lárúbáwá, lárúbáwá ń kan lábùkù wípé àwọn èyí tó gbà lọ́wọ́ wa, àárín nǹkan gidi tó fi ṣe. Lárúbáwá lè. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́. Ńgbà lárúbáwá lè tó jáde ta, ńgbà tí ó dé ta, àfà.
Ẹlẹ́gẹ̀rú.
Ó gbé bájì rẹ̀.
Ó àràbà tó lámúnù.
Ó gbé kinní ọ̀hún.
Ó fi bánu.
Ó fi banu bí ó ṣe fi banu. Ó wá padà, èyí tó fi pajú, èyí pajú. Ó wá padà dọ́dọ̀ lárúbáwá. Lárúbáwá tó bínú lé. Sẹ́ẹ̀rí ń kalẹ̀kùn sàlámù alẹ́kùn sàlámù alẹ́kùn. Ah, ya shaykhana.
Kí ni òun gíràpù lárúbáwá?
Ó gíràpù ẹ̀. Lárúbáwá ó wá sálámà sí. Wọ́n ní, ah, mo ti rí yín pẹ́, mo ti ń retí yín ni, ah. Ó ní bẹ́ẹ̀ ni.
Abẹ́kẹ́ tọwọ́ bọ kí ni.
Tí mo gbé wá ní tírílíọ̀ yìí náà ni tí project wa yìí. Ó ní ah, ó ní ok, ó ní ah, látijọ́ yìí mo ti ń wá yín ti pẹ́, ó sì approve ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ náà lòun lé jáde padà nísìnyí.
Kọ́mọ kọ́mọ, ó sì approve ẹ̀, ó sì gbà.
Àbá ẹ wo dákunjá máa.
Dáadáa, bóyá Bóyá bó ṣe bọ́ tàbí ó lè kàdí sí.
Plus níhun. Àdìsí wo lọ́ka plus nu?
Ok, mo lè kàdí sí.
Ọlọ́run ó sì ju àánú rẹ̀ wo gbogbo wa. Ọlọ́run ó sì ju àánú rẹ̀ wá. Allahumma aati qulubana taqwaha.
Àmín.
Ẹ gbogbo àwọn tó wọ́n wá àṣàdó àwọn kálukú yín, kọ́lọ́n kó ṣàánú yín. Ayé ti dàrú. Mo àfáàkà kọ́sí mu.
Naam.
Abo olójúnu àtúnbọ̀ wá wọ́mi náhíyà ọ̀kan níhun okùn náhíyà àtàwọn obìnrin.
Èyí ń pọ̀ láyé.
Náhíyà ti abẹ́.
Lódìdí.
Bẹ́ẹ̀ ni.
Alùpùpù.
Náhíyà ti abẹ́.
Tá a bá fẹ́ ṣe program, wọ́n ṣọ̀dá Facebook.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọ̀pá.
99.99% ló kó síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, náhíyà abẹ́.
Ká tún wá lọ abẹ́, á tún wá yí ikú lọ́dọ̀ mi. Àwọn ọkùnrin yẹn tún wá ń ṣe hookup. Á tún díje ẹ̀yin náà. Ń bẹ́ á.
Kọ́sìm.
Náà.
Kọ́sìm.
Wọ́n tún gbé ẹ̀gbẹ́ ọkùnrin. Ó dá alùpùpù. Wọ́n tún gbé ẹ̀gbẹ́ àwọn aláfa.
Kọ́sìm.
Èmi mo sọ pé wọ́n ń gbé àwọn àfa.
Àbá nǹkan ti dàrú láyé.
Wọ́n gbé àwọn àfa sùn.
Ẹ wá dákun tó ní ọ Kọ́sìm, ẹ wá ẹ dákun, ẹ wá dákun. Ẹ sẹ́ni gbogbo tí ń wù yìí, àbá bó ti rí nu o. Súnmọ́ billahi ilẹ̀ la ilaha illa wa.
Sọ pé kò sọ pé ò rí bẹ́ẹ̀.
Báyé ti rí nu. Kí ni mo á fẹ́ lò ń bẹ̀? Farabalẹ̀. Kí ni mo á fẹ́ lò ń bẹ̀ ni pé Ṣé Abdul Hakim, Ṣé Abdul Hakim, ìlú tá a wà lọ́fàfà, bóòlù Ọlọ́run fẹ́ dájọ́ yìí níta fẹ́ lò níta tí mo kàn fẹ́ béèrè nu, bóòlù fẹ́ dájọ́ ẹ̀ ìlú tá a wà lọ́fàfà, gbogbo obìnrin tí wọ́n ń gunrí rẹ̀ tí wọ́n ń fún lówó, kì í jẹ́ pé ń fi ìdùnnú ṣe fa. Ẹ̀bọ́n kan mọ́ sọ yìí torí ọmọ ẹ̀, ọmọdé ń sọ fún pé mami wọn tó wá ní bá wọn ṣe lọ́dún yìí ni kò wá ní option kan kọjá.
Ṣẹṣẹ wá di bí ọ̀lẹ.
Ìṣẹ̀ṣẹ̀ wá dàbí ọ̀lẹ. So gbogbo àwọn tá a wí yìí náà ń ò rí ọ̀nà kankan tá lè fi survive ayé wọn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké náà rárá wọn lè wé nísìn láwọn ọmọbìnrin ó ti bá wọn, ọwọ́ àwọn ọkùnrin ọlọ́kùnrin ni wọ́n ti ń gba owó.
Sanwó iye àwọn ẹ̀jẹ̀ wọlé.
Ẹ jẹ́ wọn á bá a sùn ni wọ́n á fi sanwó léèwé Tí ó fi parí.
tí ó fi parí.
Inú ẹlòmíì tó ń lọ léèwé, lọ́mọbìnrin míì tó ń lọ léèwé, òun ló tún ń bọ́ àwọn fámìlì ẹ̀ nínú ilé àtìyá àti bàbá rẹ̀.
Wàláì tàláì, bóyá orí yẹn sà.
Ní ọmọ
Ọmọdé yẹn gan san owó áàfù lè rí rẹ̀.
Ah, so kíní yẹn, nǹkan yẹn ti dàrú. Àyàfà ẹni tí ó bá jáde pé ah ìyá kí wọ́n wíwùn n tí ń ṣe nípa nítorí pé òun gẹ́gẹ́ ń ṣe.
Dáadáa. Alùpùpù á padà bá a débi pé tí àáfàá kan bá bóde.
A máa tú fún, á tú.
Á sọ bí tó fọ́ọ̀lù sínú.
Ń bọ̀, farabalẹ̀. Kọ́dà ńgbà tí ń sọ̀rọ̀ ọtí, tí mo ń sọ̀rọ̀ ọtí lánàá ní ìjọra, àbí mo sọ̀rọ̀ ọtí lánàá?
Bẹ́ẹ̀ni.
Wọ́n yẹ àwọn ọlọ́tí tó jáde, ẹ wo iye àwọn tó wà ń kalẹ̀ tán mutí. Ńgbà mo ní kálukú ọmọ lè kírun, ọlọ́tí ẹ máa lè kírun o. Inú wọn wá dùn, wọ́n sì mú wá pé ẹ ṣeun tẹ́ ní káwọn máa kírun. Ọ̀kan padà ń sọ nígbà tá a parí tán pé à òun ò ti kírun mọ́, kọ́dọ̀ òun ti change ọkọ̀ òun sí Christian, ó nítorí pé ọtí yẹn òun ò rí fi kalẹ̀. Wọ́n dẹ̀ ń táwọn bá kírun, Ọlọ́run ò ní gbà. Mo ní àmú ní kò rí bẹ́ẹ̀, mo ní ẹ máa kírun, mo sọ lánàá. Mo ní ẹ máa kírun, ẹ máa kírun lọ.
Ẹ padà fọtí wọn lẹ.
Bẹ́ẹ̀ nínú òrùn ni ẹ máa wá bẹ Ọlọ́run pé ọtí tẹ̀ mú yìí kò wù yín o, Ọlọ́run ó gbà. Torí tí ó bá gbà, ẹ lè bọ́.
Bẹ́ẹ̀ni.
Òun lẹ́ẹ̀ máa wá gbà, yóò wá wà lọ́ndà inna salata tanha anil fahsha'i wa. Bẹ́ẹ̀ bá wá kírun, bóun ni wọ́n ṣe kọ̀ fún yín pàǹtẹ́ ń ṣe tí ò da. So ti gẹ̀ẹ́sì, so nǹkan yẹn ti dàrú kọjá bẹ́ẹ̀.
Ó ṣe rí.
Nígbà mo wá sọ̀rọ̀ ọtí ńjọ́ kan tí mo sọ̀rọ̀ ọtí yẹn, obìnrin kan blogger ni, àwọn àfáà tó gbé fún àti ni wọ́n tú sí mi lọ́wọ́. Àwọn mẹ́ta ni wọ́n, ọmọ àlọ́rin sì ni wọ́n. Kí mo wá fẹ́ tán lókè àwọn àfáà tán wá gbé fún yìí, wàláhì sọ́mọ́ bí láìláì sí mi ì bá mọ àwọn méjì, mo mọ ọ̀kan nu wọn, wàláhì mutí. Èmi yìí wàá mutí láyé rí jọ́ níbẹ̀ láyé.
Àkàrà àfáà sì ní blọ́gà olóṣù ẹ̀ ni.
Ẹ olóṣù rẹ̀ sí ni blogger.
Olóṣù rẹ̀ ni.
Òun lọ́wọ́ gbé fún blogger náà wá jáde.
Dáwà kọ́ ló pa wọ́n.
Ha yẹn kọ́ àfáà yàgùnmọ̀ lọ ní ká máa mo ní ẹ̀wọ̀n kan, mo ní kí lọ́mà tí ń jẹ́.
Ìtẹ́fìmọ̀ kí wọ́n gbé fún ni pé kò mọ̀ yín, wọ́n ní àfáà kan nílọrin jákùmọ̀ ni wọ́n ní káwọn yẹn mọ̀.
Mo ní kí lọ́mà tá a wí nìsí. A legalize ọtí.
Ọtí à ní ẹ mọ́
N tá à ń sọ ni pé ìwọ tó ń bá mú tó jẹ́ pé ò tí ì rí filẹ̀, máa kírun lọ. Ọ̀tọ̀ láyé irun, ọ̀tọ̀ láyé ọtí. N tó fi mẹ́nu tó ṣe sìnáṣìn tó nìdé lérí obìnrin, ó sì wẹ̀, ó sì lè kírun.
Ó sì lè kírun.
Ọ̀rọ̀ tí ò sì wá ní kírun.
Ògèdè yìí pé sí ní irun lára.
Ọtí Èmi ọmọ máa ń yọ òṣèlú làákàyè.
Ni ò jẹ́ mọ̀ yìí.
Ó ti yé. Mo jọ wá sọ fún kọ́sìmù wípé àwọn àfáà yìí ọmọ ara wa.
Wàláì.
Bọ́ọ̀ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ Ẹ máa tu wọn kálukú lẹ́yìn kọ̀ọ̀kan.
Ẹ má bàa débi àṣejù, a máa káàtì àfa kọ̀ọ̀kan tó bá bóde sọ pé sàlámàlẹ́kùn sẹ́rí àfa tó ní inú àwọn àfa alágbèsùn àdá.
Èyí tó kálukú ọmọ búra.
Pẹ̀lú ògbó Ọlọ́run, fi Kúránì búra pé ọ̀sẹ̀ hookup, àfa sì ni ọ́, jálàbí plus hookup.
O sì mutí.
Sọ pé wà láyọ̀ mutí.
O sì mu ọtí.
Ẹ mọ̀ búra lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Àfa.
Ó kàfà tí ó gbé Kúránì bóde.
Ó kú bí àlìjẹ́nà ó ṣe léèyàn.
Àrùkùnlà ìgbà wọn náà sọ yìí di tùnà sí pé jákèmọ́ ọbẹ̀ tùnà sí àwọn àfa.
Èmi ò sì ní sùn kankan, ẹjẹ́ àbò báwọn náà.
Ọ̀kẹ́.
Ń kálukú ọjọ́ máa bẹ.
Tọ̀ kálukú jọ máa rún mọ́ra.
Saheed Òṣùpá ló wí, òun ló wí.
Àdámọ́lá.
Ìjó bí mú tí mú sí ìgà borí sí iná ṣe ta ló lè sọ pé òun mọ́. Bọ́ọ̀ bá wá gbọ́ wá sí kan sí gbọ́ wá sí Òṣùpá.
Ẹ̀hẹ́n, gbọ́ lọ́dọ̀ Saheed Òṣùpá.
Kí fàjàngbọ̀n jẹ́jẹ́ ló ń lọ, òṣónú lè jẹ́ ká ta ló lè sọ pé òun mọ́.
Kó wá bí kó wá wí, mọ̀wùlẹ̀ wá bí wá wí tọrọ mọ́.
Inú díwánu Saheed Òṣùpá kó dédé.
Saheed Òṣùpá. Mọ̀wùlẹ̀ wá bí wá wí tọrọ mọ́.
Kò sí ọgbọ́n tó a fẹ́ dá. Tó bá yẹ pé yòó bá wà ní pé àlìjánná ò sí ńlẹ̀ mọ́ o, a jẹ́ pé kò sí àyè space mọ́.
Bàbá, àmọ́ àlìjẹ́nà wà lẹ̀.
Wàláyà àwọ̀.
There is space.
Mo sọ, máa kí mo sọ.
Space. Àwa
Pàápàá jùlọ àwọn àfa àwọn àwọn àlìjánná, gbogbo àwọn tán lè gbowó sàwórí wọn aláìwọ̀n àlìjánná bá.
Àwa àlìjẹ́nà. Pẹ̀lú ògo Ọlọ́run.
Kò sí náà kankan tó wọ́n wọ̀.
Gbogbo àwọn wà àlìjẹ́nà, àrùnkùnrin wà àlìjẹ́nà. Èyí tó bá jẹ́ candidate mi, àlìkọ́sì mi sáà ti mọ ọwọ́ wẹ̀ sí mọ bó fún mi.
Wọ́n wọ̀.
Ọwọ́ ìfà ọwọ́ àlìjẹ́nà ni.
Ẹ ó ṣe ara rẹ Ṣé lóòótọ́?
Bó ṣe rí nù. Ẹ̀fìn mi àti wọ́n lẹ̀.
Ó ń ṣe ara rẹ Máa gbà lọ́wọ́ Ọlọ́run fi àánú rẹ̀ bá wa lò.
Ó dọ̀ fún bàbá. Àmín bàbá.
Alibarikola anabi Muhammad.
Àmín Allah.
Mùsùlùmí gbọ́dọ̀ máa ma Islam.
Allah.